Orí ìkànnì aláyọ̀ yìí. Èmi ọmọ yín Comrade Mayor náà ni kò kú ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Báyìí máa ń sọ pé Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ṣùgbọ́n kí a tó bẹ̀rẹ̀ ètò, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ètò wa ó dá lórí ọ̀rọ̀ òmìnira orílẹ̀-èdè Yorùbá tí àwọn olóyìnbó máa ń pè ní self-determination. Ẹ jọ̀ọ́, oore ọ̀fẹ́ tí ẹ máa bá mi ṣe náà ni pé kí ẹ bá mi máa share broadcast wa yìí, kí ẹ bá mi máa like ẹ̀, kí ẹ máa fún wa ní star, kí ẹ máa fún wa ní like. Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. Oh, Mr. Divine, thanks for joining the broadcast. Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Yeah, thanks for joining the broadcast. I really appreciate. Good evening. Good evening to everyone watching me on this live broadcast. Thanks for joining, Mr. Ayomide. Thanks for joining. Thanks for joining. Thanks for joining. Hi, hi. I don't know if you can join me on the live broadcast, so whereby we can discuss on certain issues. I really appreciate everyone joining the broadcast. Thanks for the love. Miss Ayomide, yeah, exactly. Miss Ayomide or Miss. Thanks so much. I will appreciate if you can join me on the live broadcast. Let's discuss, let's talk, let's have some interaction. In fact, it's gonna be my pleasure. It wouldn't just be as if I'm the only one here. So we can just discuss on some certain topic, especially on insecurity that is going on in Southwest right now. So that's why I'm here to just say some few things about it. Greetings to everyone from both diaspora, from Nigeria, from every part of the world. Greetings to everyone. Yeah, Miss Ashabi, thanks for joining the broadcast. I really appreciate it. Please help me to share this broadcast. Help me share it. Help me share it. Thanks for the love. Thanks for the love. Help me share the broadcast. Help me share the broadcast. Thanks so much. Thanks for the love. Miss Ayomide, I really appreciate. I sight you. Miss Ashabi, I sight you. My coming to the program this evening is because I just keep worrying every time concerning the situation of the country called Nigeria. Why are we here? Is this the way we are? Yeah. My bro, what's up, bro? Yeah, I've sent the invitation to you. I would like you to join the broadcast. Yeah, thanks for joining the broadcast. I really appreciate. My coming to live this evening is, why are we here? Thanks for joining the broadcast, everyone joining me. Please help me share this broadcast so as many as people can come in. Stay shelfy. Thanks for joining the broadcast. Thanks for joining broadcast. Help me share, like, send me some gifts. I really appreciate that. Thanks so much. So my coming to broadcast this evening is strictly because of insecurity in Southwest. Is this the way, especially with the youth, we'll be looking on situation of things? It don't supposed to be. But what's the genesis of the country called Nigeria? Because according to we the Yorubas, we says, tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà. That's just the way it is. Tí iwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí simply means if the journey can be continued, you rather you go back. If you can continue the journey towards moving it forward, you rather you go back. That's it. That simply means that tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà. Thanks for joining the broadcast. I really appreciate. Thanks for joining the broadcast, Mr. Ade. Thanks for joining the broadcast. Now, there are some certain reasons Because I do ask myself, Nigeria has gotten their independence ever since 1960. And ever since that 1960, there are kind of sects that they call themselves cabals. They are the ones still in that seat. I would say even Asiwaju Tinubu has been governor. That was in Lagos. I think that was 1997, I think. He was governor. So simply means the kind of people governing the country ever since 1960 till date, they are still the one there. So I do ask myself as a youth, did they give we the youth any position to handle? Or we don't want it? Or we don't want it? That's why, if some kind of set, maybe old cargoes, starting from the age of 50 upward, are the one governing over 200 million population, ethnicism, because when somebody tell you that Nigeria is a country, I will say that person don't know what he or she is doing or saying, because Nigeria has different kind of ethnics. We have the Yorubas, is a nation inside Nigeria. We have the Igbos, call themselves Biafra, is a nation inside Nigeria. We have the Hausas, which is the Arewas. They call themselves, they are still inside that Nigeria and their country on their own. And we have all kind of tribes, all kind of nations inside Nigeria. Because at least different kind of language that we have in Nigeria. At least there are like 350 different kind of language that I can hear, you can hear. Only what combine everybody together is English. But the question is, is that English our forefathers' language? Is that English our forefathers' heritage? Is that English our forefathers' culture? So it means we have kind of diverse, diverse, devastated language in country called Nigeria. So that is why you will see Daddy Dollar, thanks for joining the brokers. That's why you will see the country can move forward. Because nígbà tó bá ti jẹ́ pé oríṣiríṣi èdè, oríṣiríṣi àṣà, oríṣiríṣi ìṣe ni wọ́n kóra wọn papọ̀ sínú ilé kan, kí lẹ expect? Ìlọsíwájú ò lè bá. So please pardon me, sometimes I will speak English, sometimes I will speak in Yoruba language. You know, why I'm trying to speak in English is because there are kind of some youths, our youths, that they didn't understand Yoruba better like that. So that is why, for we to be carrying them along sometimes, that's why. So, a country whereby different kind of multicultural, different kind of language, different kind of multi-language, different kind of multicultural, different kind of multi-heritage, you mix that kind of country into one country and you expect positive results. I'm not sure we can get that. That is why I ask, why are we here? So, the country called Nigeria started in 1914 till date. And the British colonies that merged us together says, once we have gotten to 100 years, everybody can find their ways. But why do we still remain in that one Nigeria when we know things are not getting better? When we know the poor are getting poorer, why the rich are getting richer? When we know in the country called Nigeria, if you don't know somebody, you can't be something in life. That is why They say an idle man is a devil's workshop. An idle man is a devil workshop. Simply means ẹni tí ó bá ti níṣẹ́ tó ń ṣe, èṣù á yá lò, and gbogbo ọ̀nà tó bá wùn láti lò, òun lẹ́ni yìí á máa lò láti lè jẹ́ wípé òun gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. That is why you will see mostly of our youth, they have made themselves, lot of prostitute in ladies, in guys, lot of Yahoo Plus in guys. And why? Because the country, the president, did not take his own responsibility the way he's supposed to do it. Because as a father, if you don't take care of your children, definitely they will do anything they wish to do, and nothing you will say about it. That is why we need to let you, all of us, to come to our right senses and say, where are we and where do we want to be? Fún gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin ìyá mi tẹ́ ń gbọ́ mi, ìdí nǹkan tó fà á tí ẹ fi rí wa tí a wá ní alẹ́ yìí ni wípé láti lè ṣí àwọn èèyàn wa nínú, especially àwọn tó jẹ́ àwọn ọmọ Yorùbá wa, nítorí wípé ìpànìyàn nílẹ̀ Yorùbá ó ti ń pọ̀, ìjínigbé nílẹ̀ Yorùbá ó ti ń pọ̀, ìgbà owó tí ó tọ̀nà nílẹ̀ Yorùbá, gbígba owó tí ó tọ̀nà nílẹ̀ Yorùbá ó ti ń pọ̀. Tá bá dẹ̀ wo àwọn tó ń ṣe kínní, àwọn tó jẹ́ àwọn àjòjì, àwọn ni wọ́n ń ṣe. The more tó ti jẹ́ pé àwọn tó jẹ́ àwọn àjòjì ni wọ́n ń ṣe nǹkan báyìí, kí lẹ expect? Ẹ wá máa rí pé wọ́n máa jí àwọn èèyàn gbé, àwọn ìjọba wa ò sì rí nǹkan ṣe sí. Kí lẹ rò pé àwọn ìjọba ò fi rí nǹkan ṣe sí ni pé òfin tí wọ́n ń lò, òfin tó jẹ́ òfin ológun, òun ni wọ́n ń lò. Òfin ológun yìí kẹ̀dẹ̀ rèé, bóyá lẹ mọ̀ wípé kò sẹ́ni tí wọ́n bá gbé síbẹ̀ gẹ́gẹ́ bí president, bóyá ó represent ọmọ Yorùbá ni o, kò sí nǹkan tó fẹ́ ṣe. Bóyá ó represent ọmọ Ìgbò ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Tó bá yẹ pé àwọn Haúsá ló tún represent, àwọn náà ni. Òfin kẹ̀dẹ̀ rèé, ó fi ààyè gba nǹkan tó ń pè ní ṣẹ̀ríà. Òfin tó bá dẹ̀ ti fa ìgbà nǹkan tó bá ń pè ní ṣẹ̀ríà, kẹ́ ti mọ̀ wípé ìfipámúni ní agídí òun ló máa padà bọ́ sí. Mo ń fi àsìkò yìí pé gbogbo àwa ọ̀dọ́, ẹ jẹ́ kí a jí níbi tí a bá ti ń sùn. Àsìkò tá a wà yìí kọ́ ni àsìkò tó yẹ ká máa nípa à ń ṣe party. Àsìkò tí a wà yìí kọ́ ló yẹ ká máa ní bí yẹn pé à ń sun àsùn fọ́nfọ́n. Àsìkò yìí ló yẹ kí a lajú kan, kí a dijú kan. Ẹ jọ̀ọ́, oore ọ̀fẹ́ tí ẹ̀yin tẹ́ bá wà lórí ètò tẹ́ ń gbọ́ mi, òun náà ni kí ẹ jọ̀ọ́ kẹ́ bá mi máa share broadcast wa yìí, kí àwọn tí ó gbọ́ kó máa gbọ́. Ẹ jọ̀ọ́, ní àwọn nǹkan tí ẹ bí wá pé wà níbí báyìí, torí pé wáì ní pé àwọn èèyàn máa ń sọ nǹkan pé gbogbo yín kàn ń pariwo Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation. Kí ni àwọn àǹfààní tí Yorùbá Nation gan máa ṣe tí a bá gba orílẹ̀-èdè Yorùbá? Nǹkan tí ò yé àwọn ọmọ Yorùbá wa ní pé àǹfààní pọ̀, torí pé gbogbo ká máa dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ ni lórí ilẹ̀ bàbá wa, ó máa dàfẹ́yìn tẹ́gùn fi ń sọ. Kí a máa dún òkòkò mọ́ ni lórí ilẹ̀ bàbá wa, ó máa dohun àfihẹ́yìn tẹ́gùn fi ń sọ. Àkọ́kọ́ ni pé àwọn ìdí pàtàkì bíi mẹ́rin ló wà níbí Tí mo kàn ní sáré sọ ní àṣálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, oore ọ̀fẹ́ tẹ́ máa ṣe fún mi níbí, kí ẹ bá mi máa share broadcast yìí, kí ẹ bá mi máa like ẹ, kí ẹ bá mi máa love ẹ. Àwọn tí ó gbọ́ kó máa gbọ́. Ìdí pàtàkì tí a fẹ́ gbọ́ orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń pè ní Yorùbá Nation, òun ni pé èdè wa tí à ń sọ yìí tó dàbí ẹni pé ó ń ta àwọn ọ̀dọ́ wa létí, torí pé ẹni tó bá ti ń sọ èdè Yorùbá, wọ́n máa ń kà á kún pé bóyá pé olódo ni, wọ́n máa ń kà á kún pé kò lajú, wọ́n máa ń kà á kún bẹ́ẹ̀ pé kò tiẹ̀ já mọ́ nǹkan kan rárá rárá rárá, torí pé ó ti ń sọ èdè Yorùbá. Wọ́n ti wá gbàgbé wípé kò síbi tí ẹ bá dé ní àgbáńlá ayé yìí, èdè Yorùbá yìí lẹ máa bá ń bẹ̀, torí pé àwa ọmọ Yorùbá, àwa ni amúlùúdùn. Yeah, beauty, beautiful. Thanks for joining the broadcast. Àwa ọmọ Yorùbá, àwa la máa ń múlùúdùn. Tó bá ń sọ pé ọmọ Yorùbá, bí àrà bí àrà bí àrà la fi máa ń ṣe nǹkan wa. Bí àrà bí àrà òun ni nǹkan ọmọ Yorùbá. Even tí ọmọ Yorùbá bá ń jà gan, bí àrà ni, torí pé lówe lówe la máa ń lùlù àgídìgbo. Ẹ̀yin àgbà náà lẹ ní pé ọlọ́gbọ́n ló ń jẹ ọ̀mọ̀ràn ló mọ̀ díẹ̀. Òun ló fi jẹ́ pé púpọ̀ náà àwọn ọ̀dọ́ wa ò mọ ìdí pàtàkì tí a fi fẹ́ gborílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ kí èdè abínibí yín kó lágbára ju èdè àtọ̀húnrìnwá lọ. Tá a bá sọ̀rọ̀ nípa èdè àtọ̀húnrìnwá, à ń sọ̀rọ̀ nípa èdè tẹ́ ń pè ní English ni. A rántí nígbà tá a wà school tí a ti gbọ̀ngbà yẹn, wọ́n á máa sọ fún wa wípé ẹ̀ ń sọ, you are speaking in vernacular. Ó mean wípé nítorí pé ẹ̀ ń sọ èdè Yorùbá, èdè Yorùbá tẹ́ ẹ̀ ń sọ kò já mọ́ nǹkan kan. Ṣùgbọ́n èdè òyìnbó tẹ́ bá ń sọ yẹn, òun gan ló ń já mọ́ nǹkan kan. Òun ló fi jẹ́ pé nǹkan táwọn òyìnbó tó pè ní Britiko tí wọ́n kọ́ gbà lọ́wọ́ wa ní pé wọ́n gba èdè lọ́wọ́ wa. Tí o bá dẹ̀ ti gba èdè lọ́wọ́ ọmọ, ó ti gbágbára ẹ̀. Because why ni pé látara ń pasẹ̀ ibi tó bá ti ń sọ èdè ọ̀hún, òun làwọn òwe oríṣiríṣi á ti máa wá, òun làwọn ìtàn oríṣiríṣi á ti máa wá. Tẹ́ bá rà àwọn tó bá ń sọ èdè òyìnbó, ẹ ó rí i pé ìtàn bóyá bíi Williams, ìtàn Liverpool, ìtàn Chelsea, ìtàn The Queen, ìtàn kíní lẹ máa gbọ́ tó wọn máa sọ. Èyí tó jẹ́ ìtàn tí wọ́n ti gbàgbé ẹ̀. Òun ló fi dífá fún àwọn tó yẹ bí tó bá nípa àwọn náà ń lọ sí bí ájì. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ń sọ èdè tó jẹ́ èdè Àràbù, nígbà tó bá yá máa pé àwọn olóògbé èdè Àràbù yìí kalẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí máa wo ìtàn wọn. Before you know, èdè ìtàn wọn yẹn ni wọ́n á máa try láti máa tọpinpin. Wọ́n wá gbàgbé èyí tó jẹ́ tọ̀dọ̀ títí wọn. Tó dẹ̀ pé látara èdè Yorùbá tí wọ́n jọ fi ń ṣòwò, tí wọ́n fi lọ síléèwé, tí wọ́n fi ṣe, òun náà ni wọ́n fi di bí wọ́n fi dènìyàn ńlá láwùjọ. Ṣùgbọ́n Mr. Joseph, thanks for joining the broadcast. Ṣùgbọ́n nígbà tó di bí wọ́n rí wípé owó ti dé, ọlá ti dé, òkìkí ti dé, wọ́n wá gbàgbé èdè abínibí tó jẹ́ èdè Yorùbá. Wọ́n gbàgbé èdè abínibí tó jẹ́ èdè Yorùbá. Òun ló fi jẹ́ pé tí wọ́n bá rọ́mọ Yorùbá ẹgbẹ́ wọn tó bá ń sọ èdè Yorùbá, tó yẹ kí inú wọn dùn, kí wọ́n embrace ẹ̀, kí wọ́n jọ sọ papọ̀, kí inú wọn máa dùn báwọn Haúsá ṣe máa ń ṣe. Yorùbá ẹgbẹ́ á sọ fún ẹ pé àbóòrí mo fẹ́ bẹ́lẹ̀, kí ni mo fẹ́ bá illiterate yìí ṣe, eléyìí tí ò lọ school ṣe rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń jẹ́ kí gbogbo èdè yín kó máa já, kó má já mọ́ nǹkan kan lójú tẹ̀yìn tẹ́ní. Tó bá ti wá dé pọ́n ti ṣe tó ti tí ò já mọ́ nǹkan lójú ẹ̀yìn tẹ́ní, kò wá sí nǹkan tẹ́ fẹ́ ṣe, dàkẹ́ ṣáà máa wò. Èdè tó wá jédè táwọn gbé wá láti òkè òkun yẹn, òun lẹ́yìn ó wà máa pọ́n lé. Òun ló fi jẹ́ pé ìbéèrè tí mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ni pé láti ìgbà tó dé pé àtìgbà independent 1960, Kí ni nǹkan tẹ́rí tó yí padà? Kò lè sí, torí wáì ní pé ńgbà tó dé pọ̀ máa gbé independent ọ̀hún kalẹ̀. Ẹ̀yin náà máa rí wípé nínú selfish interest. Yeah, Mr. Temi, thanks for joining the broadcast. So all my brother didn't understand what I'm saying. Although this platform is strictly for self-determination, Yoruba nation, self-determination, which is Yoruba nation. That is why we are flowing in our dialect, in our language, so that our home brothers, we can talk one-on-one and let them to understand the benefits of achieving our self-determination in a diplomacy way. And there are some advantages that is in it, and that's what I'm trying to explain. But it will not be good if I'm speaking in English or true. That's the main reason why I have to speak in my language called Yoruba language. So pardon me for that, but I'll be mixing both the Yorubas and the English. So pardon me. Yeah, Mr. Kingsley, thanks for joining the broadcast. So to what I'm saying, the insecurity in Southwest, and likewise, why are we here and how are we here? I started from 1914 amalgamation up to 1999 fraudulent constitution, which was made by Abdulsalam Abubakar in a military era, military regime. And still that same constitution we are still using when we get, when we are, when we diverge in a democrat. And I believe democracy is for the people, by the people, and for the people. Is that the way we are operating the system in the country? Ever since 1960. That's not the way. So if the insecurity is not intact, I'm not surprised, because why is that? In a country whereby we have over 350 different languages, different culture, different heritage, what do you expect? That is why our forefathers, our fathers, Awolowo said, Nigeria is just like a main geographical expression. So it means it's just like a business company that different kind of people, investors, will come to invest on it. By the time they get their profits, everybody leave. That's the definition of Nigeria. That's the definition of Nigeria. It's just like, is a geographical expression. Is a main geographical expression whereby different kind of investors comes in. They comes into Nigeria to make their business. That is why you will see only Dangote in over 250 million citizens. Only one citizen has power to get his own refinery in a country called Giant of Africa. And that country cannot bring out just ordinary one refinery. Because when the Igbo get there, the Igbo will bring their own people and they will govern the country for that 8 years. When the Hausa get there, which is the Fulani, they will bring their own people there for 8 years and they will get their own things. Mr. Osman, thanks for joining the broadcast. Osman, thanks for joining the broadcast, bro. So the Fulani will bring their own people. See when Buhari was there, all every administration, the Fulani occupied the places. Every administration. And the position that is very sensitive in the country, The Fulani occupy the places. The same thing when the Yoruba get there, that's where they will do their own. The same thing goes to the Igbo. When they get to that Aso Rock, that's the same way they will do it. Do you think that kind of country will have progress? No, capital no. Because everybody want to do it. That in my own place, these are the people who do it together. Me and my people, me and my people. Yoruba will do their own, me and my people. Igbo will do their own, me and my people. Hausa will do their own, me and my people. Fulani will do their own, me and my people. And there are still kind of other languages. So that is why I'm telling you that a country called Nigeria can never work as one. A country whereby they are using fraudulent 1999 constitution and nobody can challenge their authority. A country whereby everybody is fighting for their own language, different language. Do you think that kind of country can develop? And this English that we are speaking, is it from our forefather we inherited it? No. I'm a bona fide and full-blooded Yoruba. Likewise the Igbos. Likewise the Hausas. They will speak their language and nobody can stop them not to speak their language. So that is why I'm urging everyone, all my brothers and sisters, let's embrace disintegration, total disintegration of Nigeria. I believe that's the only way, that's the only what can give us progress, success, solution in all what is happening in Nigeria. Or they should return everything back to regional government so that everybody can go to their state and develop it. So, like what I'm saying, the benefit, the reason of establishing Yoruba nation. The first is the language. Yoruba language must be priority. Yoruba language must be priority because that's what will give us power. That's what will make us to reason. That's what will return our history. That's what will give us our vision back and know where we are coming from. Yeah, Mr. Bobo, thanks for joining the broadcast. So, number one is the language, which is Yoruba language. Yoruba language will be formally, Yoruba language will formal, Yoruba language will be formal language in Yoruba country, like other country such as China, such as Denmark, such as Sweden, such as Italy, such as France, which is Benin Republic, such as Togo, such as Sierra Leone, such as Russia, such as Israel. All these countries that I mentioned, please help me point one place that they are speaking in English. When you say you free, you free someone indeed. The way you met them, that's the way you free them. Not you combine them because of their resources and started disrupting them, causing kind of havoc in their midst. So that's number one benefit. Yoruba language must be priority for all indigenous Yoruba people.
I'm saying this because of the people that don't understand Yorubas. That's why I'm speaking in Yoruba and in English language. But I will still explain in Yoruba language. Once again, Yoruba language will be formal language in Yoruba country, like other countries such as Cameroon, such as China, such as Togo, such as Russia, such as Poland. All these countries that I mentioned, none of them speaking in English. None of them. They speak in their indigenous language. When British met us here, he didn't met us as Nigeria. He met us as Oduduwa Republic. He met us as Biafra Republic. He met us as Arewa Republic, not Nigeria. But the British created Nigeria because of their selfish interest. And that is why you will never see solution. Everybody keep coming, they will embezzle what they will embezzle, they will leave. That is why I said Nigeria is just like a business area whereby different kind of investors comes in. Once they got their profits, they fade off, traveling outside the country, go and build their mansion there, go and buy house, buy businesses, all kind of things. But they will make the money here in Nigeria and go out there to be spending the money. So what do you expect? That is why Putin said something, I quote. He said, "Africa is like a cemetery whereby the rich people here, they will pack the money and travel outside the country. Once they get to outside that outside country, they will establish themselves in a big form. After they die, they'll bring their corpse back to Africa and bury them. That is why Africa is like a graveyard." And that's the way it is to every Africans. So the English, I mean the language, is the number one priority for individual indigenous citizen of Yoruba nation. Because anybody speaking in Yoruba language is part of the country because you are part of the indigenous. It's not somebody that learn it, but you that your father is Yoruba, your mother is Yoruba, the full-blooded. Yeah, Mr. Moscow, thanks for joining the broadcast. Please help me like, help me love the broadcast, help me share it so that all kind of people too can enjoy what I'm saying. Please. So fún nǹkan tí mò ń sọ fún gbogbo ẹ̀yin bàbá wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Olúọ̀run. Ìdí pàtàkì tí a fi ní pé a fẹ́ orílẹ̀-èdè Yorùbá, òun ni àkọ́kọ́, àǹfààní tí a máa jẹ ni wípé a ó máa sọ èdè wa tó jẹ́ èdè abínibí tí wọ́n ń pè ní èdè Yorùbá. Tó dẹ̀ bí wọ́n pé ó máa yanrantí bí àwọn ìlú míì tí wọ́n ń sọ èdè wọn, bí ìlú China, èdè ìlú wọn ló ń sọ, wọn kì í sọ èdè òyìnbó. Ìlú Russia, èdè ìlú wọn ni wọ́n ń sọ, wọn kì í sọ èdè òyìnbó. Ìlú Benin, tẹ bá dé Benin lénìí, ẹ ní bí anybody tó máa bá yín sọ èdè òyìnbó, èdè French òun ló máa bá yín sọ. Tẹ bá dé ìlú Togo, ẹ ní rẹ́ni tó máa bá yín máa sọ òyìnbó, èdè Togo ló máa sọ.
Kẹ́ wá wo adúrú iye bí Yorùbá ṣe tóbi tó, kó wá jẹ́ pé a ṣì wá wà lábẹ́ àwọn òyìnbó tí wọ́n ń kó wa lẹ́rú nítorí àlùmọ́ọ́nì tiwa tí wọ́n fẹ́ gbà. Báwo ló ṣe máa rí nígbà tó jẹ́ bí wọ́n pé ẹ máa rán ọmọ lọ sí iléèwé gíga, ẹ máa rán ọmọ lọ sí iléèwé kúkúrú tó jẹ́ primary school, ẹ máa rán ọmọ lọ sí nursery school, ẹ máa rán ọmọ lọ sí àwọn iléèwé tí ẹ dẹ̀ náwó iyebíye? Nígbà tó bá wá ṣe tán, tí wọ́n rí àǹfààní ìwé tí wọ́n kà, tí wọ́n rí, kí wá láǹfààní? Nígbà tí wọ́n bá ti rí àǹfààní ìwé tó kà, ẹ bá ń béèrè kí láǹfààní ìwé tí wọ́n lọ kà, tó wá jẹ́ pé wọ́n á ṣẹ̀ máa retí. Nígbà tó bá wá retí, tó bá ríṣẹ́ ṣe, wọ́n á padà lọ máa di yahoo àbí kó lọ máa di olóṣó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a gba èdè abínibí wa padà. Èdè abínibí wa tí púpọ̀ nù àwa tá jẹ́ bá àwọn tó jẹ́ àwọn bàbá wa, àwọn kábíyèsí, àwọn tó jẹ́ gómìnà tó jẹ́ ti Yorùbá, èdè abínibí wa tí a ti gbàgbé, òun ló fà á tí a fi nítàn, tí wọ́n fi fún ìtàn láyè mọ́ láti gbà nínú ilé ìkàwé nílẹ̀ tó ń pè nílẹ̀ Nàìjíríà. Òun ní pé èdè wa yìí ó lágbára gan, torí pé nínú èdè wa yìí náà, òun ni a ó fi pinlẹ̀ ìpìlẹ̀ ọgbọ́n. Nínú èdè wa yìí náà, òun ni a ó fi máa tó jẹ́ bí wá pé gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, a ó jọ sọ láàrin ara wa, tó dẹ̀ ń gbé igun ló máa gún. Òun ló fi jẹ́ pé tí ẹ bá dé ibikíbi nílẹ̀ Yorùbá, tí ẹ bá rí Haúsá tí ó rọmọ Haúsá ẹgbẹ́ ẹ̀, tó bá jọ bára wọn sọ èdè Haúsá àbí Fúlàní ni, ẹ máa rí wípé ìbáṣepọ̀ wọn máa dán mọ́rán gidigidi, tó jẹ́ tó fi jẹ́ wípé tí ẹ bá mistakenly tí ẹ ṣe nǹkan tí ò dá fẹ́nìkan, ẹ̀yin náà máa rí wípé ó máa padà ṣe nǹkan tí ò dá fún ẹni tó jẹ́ àjòjì, bóyá ọmọ Yorùbá ní ẹni, bóyá ọmọ Ìgbò ní ẹni, bóyá South South ní ẹni, bóyá Middle Belt ní ẹni. The more tó bá ti jẹ́ Haúsá, ó máa ṣe ẹni yẹn ní ṣùtà. Tó bá ti wá ṣe ní nǹkan tí ò dáa, tọmọ tó dẹ̀ jẹ́ ọmọ brother tó jẹ́ ọmọ Yorùbá ẹgbẹ́ tí ó sì níbẹ̀ láti tó mí gan wà ń bẹ̀ tó yẹn pákọ̀ máa pariwo ń bẹ̀ ni, tí ò ṣàgbára owó láti lè ṣe nǹkan. Yeah. My gallant comrade, ẹ káàbọ̀. Mr. Ṣẹ̀gẹ̀, ẹ káàbọ̀. So tó máa ṣe ní ṣùtà, ṣùgbọ́n níbi tí ọmọ Yorùbá kìíní, kejì, kẹta, kẹrin tí wọ́n bá wà, ó máa lójú ẹni tó máa débẹ̀ tó máa ní pé òun fẹ́ súnmọ́ wọn. Ó máa lójú ẹni tó máa débẹ̀ tó máa lóun fẹ́ súnmọ́ wọn. So à ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá wípé ẹ jẹ́ kí a kọ́kọ́ di èdè wa mú ní ṣinṣin. Tí a bá di èdè wa mú ní ṣinṣin. Okay sir, thank you sir, thank you sir, thank you sir. Yeah, Mr. Logbojo, mo kí yín. Ẹ jọ̀wọ́, a fẹ́ kẹ́ bá wa join broadcast. Mr. Logbojo, thanks for joining the broadcast. Please, everyone, please help us join the broadcast so that at least can go live. We can, and the platform can be lively. Only one person to be talking won't be lively. But thank God my brother is coming in. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé èdè wa, àṣà wa, ìṣe wa, ẹ jẹ́ ká gbé lárugẹ, nítorí pé ọmọ tó bá sọlé nù, ó sàpò ìyà kọ́ ni. Ẹni tó ọmọ tó bá sọlé nù, ó sọ àpò ìyà kọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn àǹfààní tí a máa rí tí a bá gborílẹ̀-èdè Yorùbá, òun ni wípé àwọn nǹkan tó ń pè ní bíi ta fi ń ṣòwò, bí àwọn ẹja ní o, bí port wa ní o, bí ọ̀nà wa ní o, bí gbogbo nǹkan tá a bá ń rí nínú ilẹ̀, ó máa jẹ́ àǹfààní fún wa. So the second one is the advantage. The second one is the advancement of the growth.
The advancement growth. Ó mean wípé gbogbo nǹkan tí a bá ń ṣe tí a bá gborílẹ̀-èdè wa. Thanks for sharing, Mr. My gallant comrade, Mr. Segun. Thanks very much. Help us share this broadcast. Help us share this broadcast. Thanks so much. Thanks for joining in. Yeah, Mr. Gina Tinto. Thanks for joining the broadcast. Advancement growth. What I'm talking on the topic says reason for establishment of Yoruba Nation. The second on the list, which is the advantage, is advancement growth. Number one, which is the security. Like what I said, the Southwest insecurity. The Southwest insecurity. So advancement growth. So the first thing is the security of the country, which is the Yoruba nation. The security must be very intact. And I believe that's what me and my brother discussed yesterday. So security, there will be no more Fulani terrorists in Yoruba land. That will be when we get Yoruba nation. Yoruba border will be secured and will be guided and secured. Number two, education will be important. Do we value education in Nigeria? There are some kind of sets that value education in Nigeria, and those sets are only the Yorubas, the Igbos, the South, even the South entirely, they value education in Nigeria. But the northern people, few among them value education. So do you think that kind of country can develop? And in 1999 fraudulent constitution give them the right of going to every places once it is Nigeria, because they believe they are born to rule. And because they believe they are born to rule, simply means they can do anything anyhow at any time. So I'm using this opportunity to tell you that the only solution for the country is total disintegration. I'm talking in the aspect of advancement growth. I talked about the security. I talked about the education, the closing of the high institution by the time we get Yoruba nation. The closing of the highest institution, that is what Yoruba nation will provide. Let it be. Thanks for joining the broadcast. Enough, enough of all this banditry and kidnapping. That is why the first thing after we have gotten our Yoruba nation, the border will be closed. Not on we the Yoruba people, but will be closed on any non-indigenous. Because why is that? The more they are coming in, especially the people in the north, the more they are causing anarchy, the more they are causing problem, the more they are kidnapping our mothers, the more they are kidnapping our fathers, the more they are kidnapping our brothers, the more they are killing them or demanding ransom from them. If you don't give them, you are dead by dawn. But once you give them the money, definitely they will release you. And it's not even all of them. So I'm still talking on the advancement growth of Yoruba nation after we have actualized it. I talks about the security. There will be no more Fulani in our territory. There will be no more Fulani terrorists in our territory. They will be flushed out because by that time we have power to do anything in Yoruba land. Secondly, Yoruba border will be closed. If that two things can be guided, I believe we won't have problem in Yoruba land, because the major things that is disturbing us in the country now is threats, insecurity, terrorist, Fulani banditry, Fulani banditry.
Everywhere in Southwest, in South South, even entirely South. So that is why once we get our Yoruba nation, education will be important. The closing of higher institution due to low wage for teacher will end, because every time civil servants coming out protesting, doing all kind of things. But by the time we get Yoruba nation, you will never even experience such thing anymore. So pardon me, because you will say, "Ah, this is Yoruba Nation platform and they are speaking all kind of English like this." Yes, it's not for our own selfish interest. It's for our youth, so that they can understand the benefits that we'll get once we get our Yoruba nation. The main reason why we are fighting for our self-determination, which is Yoruba nation, and the benefit that we'll get. That's what I'm here for. So, number three, agriculture. I talked number one is security. Number two is education. Then the number three is agriculture. That's when you will know. We Yorubas, God really destined us in abundance, in IQ. Thanks, thanks, Olori Adeyemi. I really appreciate you, ma. Thanks so much, ma. Number three, agriculture and infrastructure. Number three, I'm saying on the benefits of Yoruba nation. It's not benefits in Nigeria, because Nigeria is a multi-language. And as a multi-language country, I'm telling you there is nothing that can work, because everybody still believe in their religions. Religion brainwash, tribalism brainwashed. How do you expect that kind of country to work? Especially in the north, they have brainwashed them in religion aspects to the extent whereby they can kill and destroy anybody. They will even come to your own territory and intimidate you. If you didn't stand well, they will kill you. So these are the things whereby we are saying that after we have gotten our freedom, our self-determination, which is Yoruba nation, all of us will be as one, because we'll be speaking one language, which is what? Yoruba language. So number three is agriculture and infrastructure. You can believe now Yoruba, we no dey carry last. When we talk about architect, we know how to plan things very well. That's why you heard about Jagaban, Jagaban, Jagaban. It's a gene. It's not about only Tinubu. We have a lot of millions of Yoruba youth that they are entrepreneur. We have lots of Yoruba youth that they are thinkers, able thinkers. They will think, and in fact, you really see that, ah, ah, is this person, is he human being? Because he will bring it down and he will break it down to the extent whereby you say, "Wow." So that is why our agriculture and infrastructure will be the next. The security, the education, followed by the agriculture and the infrastructure. So we advance the custom, we advance the comatose infrastructure. We advance the infrastructure the Fulani establishment created in Yoruba land. So what I'm trying to say here is that it will advance the commotion that it will advance the commotion infrastructure that the Fulani has caused. Like what I'm saying is that now we are saying that we are having agriculture in the country. We are saying we are building infrastructure. But the more we are building all these things, some people will come there and destroy it. You understand? That's what I mean by comatose. Comatose. So these people will come to where your farmland and destroy it. These people will come to your building and do all kind of things there. Kidnap you, do all kind of things and demand for big ransom. Not small ransom.
So that's why I'm saying that by the time we can be successful to gotten our Yoruba nation, Fulani will be forgettable in Yoruba land. Because why is that? There has to be some constitution that will bring them in, and there has to be some constitution that will take them outside. So I believe by the time those plan is there, we can easily get what we want. So within 10 years, Yoruba nation will catch up to, if not surpass, other nation in Europe in terms of development. Like what Obama said, and I quote, he said, there are some places in Africa, if they disintegrate in that place, in that part of Africa, he said the Southwest will be the great, great. Ẹ káalẹ́ mà ìyá mi o.
Rárá sà.
Ah, brother, ara ìdán ẹlẹ́bàá ní gbogbo ẹ̀. So bí nǹkan tí ẹ kú sọ. Ẹ káalẹ́ brother, báwo lẹ everything? Ṣé gbogbo ẹ ń lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà.
Àkúṣẹ́ náà adẹ́kọ̀ ọ̀rọ̀ lu. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Inú mi dùn pé mo rí pé join mi broadcast yìí o.
Àmín o.
In fact, mo really appreciate. Ẹ jọ̀ọ́, ibo lẹ ti ń bá mi sọ̀rọ̀ sà?
Lagos State ni sà.
Lagos State. Okay, Ogun State lèmi wà o. Ogun State mo wà. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa.
Okay sà.
Inú mi really dùn gan.
Okay sà.
Ẹ ṣé gan bàbá mi.
Yes sà.
Yeah. So bí nǹkan tí mo be like what I'm saying, because màá ṣì padà sí Yorùbá. Like what I'm saying, Yoruba nation will catch up to, if not surpass, other nation in Europe in terms of development. So ó mean wípé, for example, in times of Awolowo, yes, let me say, in times of when Awolowo was there, at that time, you can see in just 2 years, Awolowo break history in 2 years. And what makes Awolowo break that history is because of this idea, is a think, he has this brain, and that gene is from the Yoruba people. When we talk about able thinker, they think beyond even their own imagination. And the more they think beyond that their own imagination, you will like, ah, is this the way things has to be? No. What if we do it like this? What if we do it like this? What if we do it like this? I believe by then it can be like this. And they will try it and it will work. Okay, see, for example, when Tinubu get there, within how many months, see what is happening. You know, things getting changing gradually, but the Nigeria has gotten spoiled to the extent whereby anybody can rectify it, because Tinubu will use 8 years. After that 8 years, what will remain? Who comes in? Is it Igbo or Hausa? If Hausa get in there back, what do you expect? So Tinubu will just like waste his own brain. And by the time he waste that brain, somebody will come there again and destroy it. So this is why we are clamoring for this self-determination, because people that they are clamoring for self-determination, they know what they are fighting for and they know what they want. That is why you see, ever since when we have started this movement since 2019, you will never see any chaos. Maybe they kill somebody or that or this, it will never happen because we are doing it peacefully, not by violence. That is why you will see I have the grace of putting on Yoruba Nation vest, putting on the grace of Yoruba Nation cap anywhere, not inside my only inside my room. No. So fún àwọn tó jẹ́ àwọn bàbá wa, ìyá wa, ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa tí wọ́n ń gbọ́ wa, tó yẹ bí á pé nǹkan tá à ń sọ lédè òyìnbó tí ò yé, òun ni wípé à ń sọ̀rọ̀ lórí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. A kọ́kọ́ sọ̀rọ̀ lórí pé àwọn àǹfààní tí a máa rí. Please try to break your English language into course we are discussing. Ẹ ṣé gan olórí mà, ẹ ṣé gan mà. Ẹ̀hún náà mo yẹ sọ pé a máa sọ èdè òyìnbó, a dẹ̀ tún sọ èdè Yorùbá. Ìdí tó fà tá a fi máa sọ èdè òyìnbó ni pé Púpọ̀ náà àwọn tó jẹ́ àwọn àbúrò wa, ẹ máa rí pé wọ́n ti mix gan débi pé àtẹ̀ ti sọ èdè Yorùbá. Àwa tá tẹ̀ tó ń sọ èdè Yorùbá gan máa ń kà wá kún bẹ́ẹ̀ pé illiterate, bẹ́ẹ̀ pé àkàwé. So òun ló fà á tó fi dà bẹ́ẹ̀ pé a fi ń sọ lédè òyìnbó, àtúnṣọ lédè Yorùbá. Ẹ ṣé gan, ìyá mi, fún àkíyèsí tí ẹ sọ. Ẹ so lọ́wọ́ yìí nísìn, èdè Yorùbá la máa sọ nísìn, torí wà ní pé à ń mix ẹ̀ ni so that kí a lè máa carry gbogbo àwọn ènìyàn along. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ bí TikTok ṣe rí pé oríṣiríṣi ẹ̀yà ló wà ńbẹ̀, oríṣiríṣi, both home and diaspora. Ẹlòmíì kẹ̀dẹ̀ rèé kò gbédè Yorùbá rí, ṣùgbọ́n òun láti mọ ìdí nǹkan tá à ń sọ, òun ló fà á tó fi jẹ́ pé a gbọ́dọ̀ máa sọ èdè òyìnbó lẹ́ẹ̀kan, but kò ní jẹ́ púpọ̀. So bí nǹkan tí mò ń sọ lórí pé ẹlẹ́ẹ̀kejì tó wà nù àǹfààní tí a máa jẹ tí a bá gba orílẹ̀-èdè Yorùbá, òun ni wípé ìdàgbàsókè tó máa bá bẹ̀ ni wípé àkọ́kọ́ nípa ti ààbò, ìyẹn la máa kọ́ fi síwájú, torí pé ìlú tó bá ti wà tí ààbò bẹ̀ bá ti mẹ́ẹ̀, definitely ìlú yẹn ò mọ nǹkan tó ń ṣe nìyẹn. Because ìlú tó bá ti dín pé lénìí ẹ̀ lè dá rìn, lénìí ẹ̀ lè dá sùn, lénìí ẹ̀ lè dá tẹ́ bá ń sùn kẹ́ máa lajú kan, kẹ́ máa là, kẹ́ máa dì kan, ó mìnì wípé ìlú yẹn ò yanrantí gẹ́gẹ́ bí ìlú nìyẹn. So tí a bá gba orílẹ̀-èdè Yorùbá, ààbò tó péye nílẹ̀ Yorùbá, ìyẹn ni ó máa kọ́kọ́ jẹ́ àkọ́kọ́. Lẹ́yìn yẹn, border wa níbi tó yẹn pé oríṣiríṣi àwọn èèyàn ń gbà wọlé, ìyẹn lásán, a máa tún kó àwọn tó jẹ́ àwọn olùṣọ́ ààbò, a máa tún kó wọn síbẹ̀ láti má lè jẹ́ káwọn tí ò yẹ kó máa wọlé máa wọlé anyhow, àbí láti máa kó nǹkan tó dàbí nǹkan olóró. Ok, ẹ wo ránsì, for example, ẹ wo pásítọ̀ tí wọ́n gbé ní Ondo. Wọ́n gbé pásítọ̀ yẹn láti Ondo, wọ́n dẹ̀ wọnú igbó lọ, wọ́n wọnú igbó lọ, tó fi wọnú igbó tí wọ́n dẹ̀ kan ọlọ́pàá àbí ẹ̀pọ̀ fẹ́ kan sójà. Wọ́n dẹ̀ ṣe nǹkan tó máa ṣe débi pé láti inú Ondo padà tún gbé owó lọ bá wọn nínú igbó. Wọ́n dẹ̀ nà pásítọ̀ yìí, tẹ́ bá rí gbogbo ara ẹ̀ bẹ́ẹ̀ pé ó lè ní, wọ́n nà tó bá wọ ẹ̀yìn ẹ̀jẹ̀. Ẹ bá mi wá béèrè, ṣé ààbò wà nù Nàìjíríà? Kò sáàbò. So òun ló fi jẹ́ wípé ààbò yẹn tó jẹ́ ààbò yẹn ló máa wọ́ jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun ní ti ilé ẹ̀kọ́ kíkà, tó jẹ́ ẹ̀kọ́ kíkà, òun ní education, ẹ̀kọ́ kíkà. Ẹ̀kọ́ kíkà wa ó máa yàtọ̀ gédégé, ó máa yàtọ̀ sí bí àwọn ẹ̀yà míì bí wọ́n ṣe ń ṣe. Because why? Tẹ́ bá rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, nínú pé ìyá lówó, ìyá àwọn ìyá wa nìyẹn o, nínú pé wọ́n lówó àbí wọn ò lówó, wọ́n á make sure pé wọ́n rán wa lọ sí school. Even sẹ́yìn tó bá ní pé òun ò ní kà wá kà á tipátipá. Yá mú kí Mr. Látúnjí, ẹ ṣeun gan bẹ́ẹ̀ ṣe follow wa. Ẹ jẹ́ bá a máa like, ẹ bá a máa share. So even wọ́n tó bá ní bí àpò ní kàwé kàwé tipátipá, ó ṣe wá jẹ́ pé ìgbà tó dín pé àwọn Haúsá wá débẹ̀, a whole minister of education, ẹ wá dúró owó, ó wà lára àwọn tóun náà gbégbá ìdìbò tó san ₦100 million fún, nítorí bí àpò fẹ́ ṣe president Nàìjíríà ní APC. Bẹ́ẹ̀ kẹ́ ni wọ́n jẹ àwọn tí iléèwé wọn jẹ wọ́n lówó. Àmẹ́ ṣeun gan lórí ọ̀rọ̀, lórí ìbéèrè tí a mi béèrè. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé iṣẹ́ mọ̀ pé a ní àwọn kọ̀ọ̀kan tó ń pè ní paramilitary. Àwọn paramilitary yìí, bóyá bí Àgbẹ̀kọ̀yà, bóyá bí hunter, bóyá bí àwọn kinní yẹn, ibẹ̀ ni àwọn tó jẹ́ àwọn aláàbò, àwọn ọmọ Yorùbá tí wọ́n believe pé àwọn fẹ́ dáàbò bo ilẹ̀ bàbá wọn, tí wọ́n lè lọ máa dúró sí. Ṣé ń gbádùn mi, ìyá mi? Tí wọ́n bá wà nírú ibẹ̀ yẹn, àwọn tó jẹ́ pé àwọn olórí tí wọ́n ń darí wọn, ó máa ní nǹkan tó ń pè ní constitution. Látara constitution tí wọ́n bá gbé kalẹ̀ síbẹ̀ yẹn, constitution yẹn ni wọ́n á fi máa ṣe nǹkan tó bá ń ṣe. Ṣóyè yín bẹ̀ yẹn? Kò dẹ̀ sí nǹkan tí wọ́n fẹ́ ṣe náà, wọ́n á carry àwọn tó jẹ́ àwọn ìjọba wa along, torí ó ní bó ṣe máa ń ṣe nǹkan wọn. Pèmí believe pé the more tó bá ti dé pé àwọn ọ̀dọ́ wa bá ti ń join àwọn tó jẹ́ bíyá bíi paramilitary yẹn, mo believe pé nǹkan tó bá yẹ kí wọ́n ṣe, wọ́n á máa ṣe. Gbẹ́ mo pé àkí ń tójú oníka mẹ́sàn-án kà. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? Mo sure pé máa ti yé yín dáadáa. À ń tójú oníka mẹ́sàn-án kà, torí pé media òun náà ló gbé wa débi tá a dé yìí, ìyá mi. Bọ̀ ẹ mo fi yín lọ́kàn balẹ̀ pé lórí ọ̀rọ̀ béèrè tẹ béèrè yẹn, nǹkan ń lọ.
Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run. So bóyá jẹ́ nìyẹn, ìyá mi olórí, ẹ ṣé gan mà. So bí adébádẹ́ tún ní ìbéèrè mi náà, ẹ tún lè béèrè. So a máa kọ́ tẹ̀ díẹ̀díẹ̀ ni. So bí nǹkan tí mò ń sọ ẹlẹ́ẹ̀kejì, òun ni ti kíkọ́ kíka ìwé wa, ó máa yanrantí yàtọ̀ sí àwọn ẹ̀yà tó kù, because why ni pé àwa Yorùbá, a gbàgbọ́ nínú pé ká máa kàwé, a gbàgbọ́ nínú pé ká máa mọ ìmọ̀ ìjìnlẹ̀, a gbàgbọ́ nínú pé ká máa mọ òye, a gbàgbọ́ wípé sẹ́ẹ̀ à wípé kò sí nǹkan tó bá ń pọ́n fẹ́ mọ̀ láyé tíyàn ní mọ̀. Òun ló fà á nígbà tí wọ́n rí pé àwọn ọmọ Yorùbá, wọ́n rí pé ọgbọ́n wọn pọ̀, wọ́n ní láti gbé nǹkan tó ń pè ní ìtàn Yorùbá, history, wọ́n mú kúrò nínú curriculum tó jẹ́ ti Yorùbá history, Yorùbá education. So that is why ẹ fi máa rí wípé kò sí nǹkan tó ń pè ní tàn mọ́. Wọ́n dẹ̀ ní tọ́mọdé ò bá bá tán, bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn. The more tó bá ti wá sí tàn mọ́ nílẹ̀ Yorùbá, òun ló fà tẹ́ fi rí gbogbo àwọn kábíyèsí wa tí wọ́n ń lọ party, tí wọ́n ń lọ ṣe, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀. So àìmọye nǹkan tó dẹ̀ káwọn bàbá wa yìí kí wọ́n sọ̀rọ̀ sí tí wọ́n sọ̀rọ̀ sí. So ó ti dín pé àwọn wọn ti wá wò pé normal thing, normal thing tó dẹ̀ kó rí bẹ́ẹ̀ yẹn, because ìwọ tó bá pèrè ní kábíyèsí, tí ẹ bá ṣe ìṣe tó yẹ bí á kún wá fi respect gẹ́gẹ́ bí kábíyèsí, kò sí anybody tó máa forí balẹ̀ fún yín mọ́. Ìwọ̀nba àwọn tàtújọ́ ọmọ Yorùbá yìí la ṣe lè fún bọ̀. Tó bá di bí wọ́n pé wọ́n ti rún gbogbo wọn tó fẹ́ run tán, tó dẹ̀ di pọ́n ti gbàgbára kó lọ́wọ́ gbọ́ everybody, ẹ bá ń béèrè kí ni ó ń jẹ́ kábíyèsí mọ́ nílẹ̀ Yorùbá? So these are the things tó yẹ bí wọ́n pé a ní láti wá máa ṣí wa ní etí inú, etí òde, etí ìta. So pẹ̀lú ìwé kíkọ́ tí a bá máa ṣe yẹn, á tún wá dàbí ẹ pé ó máa fẹ́ ju ti òkè òkun lọ, torí pé àǹfààní tó tún wá wà níwèé ti Yorùbá, tó tún wá wà níwèé ti àwa tí tó wà níwèé ti Yorùbá ni wípé ó ní nǹkan tó máa ń pè ní mortgage, student loan, owó tí wọ́n máa yá àwọn akẹ́kọ̀ọ́. Ṣóyé náà, nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní tí bàbá wa Tinubu tí wọ́n gbé jáde, ìdí tó yẹ bí wọ́n pé ti Yorùbá máa yàtọ̀ sóhun ni wípé ká ní situation tó jẹ́ bí wọ́n pé Nàìjíríà ṣẹ̀ bẹ̀rẹ̀, òun ni wọ́n apply student loan yẹn ni. In fact, is a very best choice. Bẹ́ẹ̀ bá mi béèrè, mélòó náà bàbá ìmí gan tó níṣẹ́ gidi tó yanrantí lọ́wọ́? Kò sí. Ẹ bá mi wá béèrè, gbogbo táwọn èèyàn máa yá ní school all through tó máa fi ní pọ́n fẹ́ tí tó bá ń ṣe tó yẹn lọ ṣe máa ríṣẹ́ láti lè fi dá lónìí yẹn padà. Ṣé ẹ bá mi tún wá béèrè pé ṣé àtẹni tó ní àtẹni tí ò ní ló máa jàǹfààní lára lónìí yẹn? Ṣé ẹ rí àwọn ìbéèrè yẹn? Torí pé àwọn ìbéèrè kan wà tó jẹ́ bí wá pé ó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ àwọn ìjọba, ṣùgbọ́n torí pé àwọn èèyàn wa, ah, student loan, student loan, student loan, wọ́n sáré, inú wọn bẹ̀rẹ̀ sí í dùn láì mọ repercussion tó wà ń bẹ̀. Ó dàbí ọ̀rọ̀ mortgage ni. Kò sílùú tẹ́ bá dé ní gbogbo Nàìjíríà, máa rí mortgage bank. Ẹ bá ń béèrè, ṣé mortgage bank yẹn, ṣé ó ń ṣiṣẹ́ fáwa tá a ní, àbáwọn tó ní nìkan ló ń ṣiṣẹ́ fún? That is why mo fi sọ nígbà tí mo bẹ̀rẹ̀ pé Nigeria is just like a mere geographical expression tó yẹ pé olúkálukú wá ṣe invest, wọ́n wá invest owó. Tó bá ti wá rí pé wọ́n ti get profit, wọ́n wá kó yẹn, wọ́n á kó lọ sókè òkun láti lọ máa fi máa ṣe fàájì. Tó bá tún rí pé owó ti fẹ́ tán lọ́dọ̀ wọn, á tún padà wá sí Nàìjíríà again láti wá kówó. That is the way Nigeria system is working. So kẹ́ lè rí wípé ó yàtọ̀ síra wọn gan. But tó bá jẹ́ Yorùbá Nation ni, ẹ ti mọ̀ kò sẹ́ni debt ńlẹ̀. So ó ti dandan pé gbogbo ọ̀nà láti lè jẹ́ kí iṣẹ́ pọ̀ rẹpẹtẹ fún àwọn ọ̀dọ́, ìyẹn gan náà máa kọ́ ṣe náà. So ló fi jẹ́ pé education yẹn ní ti Yorùbá Nation, ó máa wà standard. Then ẹlẹ́kẹta nínú list mi, òun ni gbígbé agbára wọ ètò ọ̀gbìn, gbígbé agbára wọ ètò ọ̀gbìn, gbígbé agbára wọ ètò ọ̀gbìn. Ẹ máa rí wípé wọ́n ní pé tóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ẹ̀yin àgbà náà lẹ ní pé ìṣẹ́ bùṣe. Tóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. The more tó yẹ bí á pé oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́ yẹn, ìṣẹ́ ti bùṣe yẹn, tí a bá fi gbogbo àwọn bí á bí like bí á bí 50% ilẹ̀ Yorùbá, tí a bá fi dáko, tá dẹ̀ ṣe a very strong infrastructure tó jẹ́ pé àwọn ilé tó lákàmì tó jẹ́ bí á pé àwọn èèyàn lè máa dé sí, bóyá àwọn tó bá wá láti abroad ní o, láti anywhere, látara ibi tó bá ti ń dé sí yẹn, nǹkan tá a bá ń gbà ń bẹ̀ gẹ́gẹ́ bí tax, Owó á máa jáde ńbẹ̀. Nǹkan tá a bá rí ní border wa, owó á máa jáde ńbẹ̀. Nǹkan tá a bá rí nǹkan àgbẹ̀ wa, owó á máa jáde ńbẹ̀. The more tó bá ti ń di pé a ti ń rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, definitely pé ẹ bá ń béèrè báwo níṣẹ́ ò ṣe ní sí lọ́wọ́ ọ̀dọ́. Wọ́n dẹ̀ ní pé an idle mind is a devil's workshop. Ọ̀dọ́ tí ẹ rán láti nursery school tó fi dé university, bó ṣe ń ṣe tán, even bó ṣe ń wọ bí abi 400 level, yẹ káwọn ti ṣe àwọn tó máa gbà síṣẹ́ kó ti máa dúró sẹ́nu ọ̀nà ní pé, "Ah, bọ̀bọ̀ yìí, a fẹ́ kó wá bá a ṣiṣẹ́ ní company wa." The more tó bá dẹ̀ ti ń wá síbẹ̀, the more lẹ fi máa rí oríṣiríṣi owó níwọ̀n gbàtẹ́ kò tí ṣe tán, ṣùgbọ́n ó ti ń gba salary, torí wáyé ni pé wọ́n ti ń wo brain ẹ̀, wọ́n dẹ̀ rí pé ó ti ń produce, ó ti wà productive. The more tó bá ti di pé brain bá ti wà in a state ẹ̀ kó wà productive, tó bá ti rí nǹkan ṣe, ó máa ṣe wèrè káàkiri ni. Òun lẹ fi máa rí púpọ̀ náà àwọn ọ̀dọ́ wa tó jẹ́ pé èmi rádaràda ló kàn ń ṣe. Kọ́lọ́run ṣàánú wa. Nígbà tó jẹ́ bí wọ́n pé time tẹ́ kí brain function, ẹ jẹ́ kó ṣiṣẹ́ ńgbà yẹn, ó ti wá dé pé ó ti rò ó pin tán, kí lẹ expect kó ṣe? Tí nǹkan bá wá ṣẹlẹ̀, ẹ máa pariwo olè, ẹ máa pariwo ṣe gbá, ẹ máa pariwo, of which ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa ló yẹ kẹ́ tètè provide kíní ilẹ̀. Tẹ́ bá provide ẹ̀, òun ló fi ń cause problem nínú country. So lórí ọ̀rọ̀ gbogbo agriculture àti infrastructure wa yẹn, òun ni mo discuss lórí bẹ́ẹ̀ yẹn. So mo believe pé pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ ní advancement growth, mo believe pé at least a máa ti rí one or two things tó jẹ́ bí wọ́n pé ó máa fa ìdàgbàsókè tí a bá gbọ́ orílẹ̀-èdè Yorùbá. Yeah. It is Yorùbá nation that will be responsible for government duty on education matter. Is it Yorùbá nation? Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni ìyá mi, bẹ́ẹ̀ni ìyá mi, bẹ́ẹ̀ni ìyá mi. Fún ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹ bá rí analysis tí mo sọ ní ti Yorùbá nation, ìjọba ló máa wà ní in charge fún loan tí wọ́n á máa fún àwọn ọ̀dọ́, àwọn tó jẹ́ pé àwọn student, àwọn akẹ́kọ̀ọ́ ṣóyé, tí dìgbà tó máa fi dé pé wọ́n á fi ṣe tán pátápátá. Tó bá ti wá dé pé wọ́n ti ṣe tán, tó bá di pé wọ́n ti ríṣẹ́, látara iṣẹ́ tí wọ́n bá ń ṣe, díẹ̀ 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 ní owó wọn lọ́wọ́ máa yọ, ṣóyé yín bẹ́ẹ̀, sínú àwọn loan tó bá ti gbà ní time tó dé pé wọ́n wà ní school. Ṣé nǹkan tí mò ń sọ yé yín bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àwọn ìjọba ló máa wà ní in charge. Wọ́n máa fi àwọn ìjọba máa fi àwọn kan sí department yẹn nípa ẹ̀yin lè máa cater fún nǹkan bẹ́ẹ̀ yẹn. So any student, any year tó bá ti fẹ́ sanwó, ó kàn máa lọ síbẹ̀ ní, á lọ gbowó school ẹ̀, á dẹ̀ san. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ni ó ṣe rí ní ti Yorùbá nation o. But ní ti Nàìjíríà, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àwọn olówó ló máa padà hijack kìíní yẹn. Tinubu kò sọ tiẹ̀ ni. We are talking about 200 million, 200 and something million population. That's for the Nigeria. Ṣó yé yín? That's for the Nigeria tó dẹ̀ pé we have over 350 something different kind of languages. Ó mean pé tó bá ń pe languages, ó mean pé nation, 350 nation ni a ní nínú Nàìjíríà. So the more tó bá ti jẹ́ pé a nírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá di pé irú student loan yìí bá wá wọlé, kí lẹ expect? Àwọn tó bá ní fọ́ọ̀n tó lè kọ́nà ló máa gbowó yìí nínú Nàìjíríà ni o, torí wáyé ni pé debt pọ̀ rẹpẹtẹ. Tinubu gan ò lè san fódìdí 8 years. Ṣó yé yín bẹ́ẹ̀? Òun ló fi jẹ́ pé ara fi ń ní everybody. Now the petrol is ₦700 per litre. Ok, petrol mélòó la fẹ́ rà? Ṣé géèjì wọn dẹ̀ máa ń pé bó ṣe yẹ kó ṣe pé? Petrol tá à ń rà ní 150 per litre, 120, kárakára ó bọ́ sí bí two something, kárakára ó ti bọ́ 700 báyìí. Kí la expect? So that is it lórí ọ̀rọ̀ àwọn àǹfààní tá a máa rí, which is the growth, the advancement growth. So number three níbí báyìí, òun ni employment. Nínú list mi bí employment, ṣe mọ̀ pé nínú growth yẹn, nínú advancement growth yẹn, ibẹ̀ ni security wà, ibẹ̀ ni education wà, ibẹ̀ ni agriculture and infrastructure wà, tó dẹ̀ bí àpò favour àwọn students.
Now we are talking of employment here. Number three, employment. A qualified Yoruba person will be the first. A qualified Yoruba person will be the first to be considered for employment before hearing non-Yoruba person. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? So at all level of government position, job will be enough for the Yoruba youth and as a whole. So ní nǹkan tí mo ń try láti sọ níbí báyìí ni wípé ní tí a bá ti nípa ti láti lè fún iṣẹ́ ṣíṣe tá a bá gborílẹ̀-èdè Yorùbá, Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá, ọmọ bíbí Yorùbá gangan gangan gangan, àwọn ló máa kọ́kọ́ nípìn nínú iṣẹ́ tó bá wà ńlẹ̀, kó tó wá di pé àwọn ará ìta, bóyá bí àwọn Àríwá àbí àwọn Biafra, kó tó wá di tọ́ nípa àwọn kò sí báyìí fẹ́ ṣe àmàjọba ara gbé táwọn máa gbọ́ àwọn náà fẹ́ ṣiṣẹ́. Àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ tiwa, wọ́n á ti ṣiṣẹ́ dáadáa kó tó di pé ó máa bọ́ sọ́wọ́ àwọn ará ìta. Nǹkan tó ń fún wọn ní fear láti má fẹ́ ká gba Yorùbá Nation nìyẹn. So àwọn tó jẹ́ ọmọ Yorùbá máa ní like bí 80% chances of getting job than non-indigenous people of the Yorùbá Nation. So òun nìyẹn níbẹ̀ yẹn. Number four, land, mineral and water resources. Nípa ti ilẹ̀ wa, nípa ti ilẹ̀ wa, the Fulani Caliphate is charting Yoruba and using Yoruba resources for their benefit. Yoruba resources such as gold, crude oil, farmland and waterways will be owned and enjoyed by the Yoruba people. Nǹkan tá à ń gbìyànjú láti sọ níbí báyìí ni wípé tí ẹ bá rí ní pé nínú Nàìjíríà ń sìn, àwọn Haúsá, àwọn Fúlàní, àwọn ló ń ṣe mining nílẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n ń wọnú oko tó ń kó màálù síbẹ̀ tí wọ́n ń dà káàkiri tó dẹ̀ ń ṣe. Ẹni ọmọ Yorùbá tó bá sọ̀rọ̀ nínú Nàìjíríà, wọ́n máa pa, àbí kí wọ́n ṣá, àbí kí wọ́n jí gbé, àbí kí wọ́n ṣe nǹkan tí ò dáa fún tóun gan ò expect pé wọ́n máa ṣe fóun. Tó bá dẹ̀ tún wá jí gbé ńgbà míì, wọ́n á tún béèrè ransom. Gbogbo eléyìí ló máa di àfihẹ́yìn tẹ́gùn fi ń sọ, tó máa jẹ́ pé àwọn ọmọ Yorùbá la máa jẹ́ tó máa jẹ àǹfààní gbogbo nǹkan yìí. Torí nígbà tó bá dé wá bá ti close border wa, tá dé close gbogbo ọ̀nà wa, tẹ́ bí á pa àwọn ẹni yóò ráyè wọlé, tá dẹ̀ fún wọn ní chances. Gbogbo nǹkan tá dárúkọ níbí báyìí, ilẹ̀ wa o, mineral wa o and water resources. Tẹ́ bá rántí time kan tí wọ́n fẹ́ pass law wípé ìjọba máa gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tó bá ti ń pè ní bíyá bí omi wa. Ká ní wọ́n successful ńgbà yẹn, tó bá ń ṣe bá Yorùbá Nation ṣe pariwo ńgbà yẹn, tá bẹ̀rẹ̀ sí ń kọ petition pé àfẹ́ àfẹ́. Ká ní wọ́n successful ńgbà yẹn láti lè ṣe ni. In fact, gbogbo ń pẹ́ lọ ń bọ̀ ṣun, ẹ lọ ń ṣe gbẹ́, lọ ń ṣàwẹ́ lọ sórí òkè Olúmọ, kò ní má ṣẹlẹ̀ mọ́, torí wọ́n believe pé látara gbogbo àwọn kinní ni ẹ ti ń gba agbára. So the more tó bá ti di pé látara kinní ni ẹ ti ń gba gbogbo agbára tẹ́ ń gbà, definitely wọ́n ti believe pé táwọn bá lè lé yín dànù kúrò nínú ibẹ̀ yẹn, dandandandandan wọ́n ti mọ̀ pé àwọn máa borí yín. So láti má lè wá jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀, òun ló fà á tó fi dàbẹ́ pé ẹ fi rí kí àwa Yorùbá Nation tí a fi jáde, tí a fi ń pariwo wípé orílẹ̀-èdè Yorùbá la fẹ́, torí pé a mọ àmọye àǹfààní. Tẹ́yìn náà bá dẹ̀ wò láìgbà tó dé pé a ti jáde Yorùbá Nation, ẹ máa rí pé àìmọye oríṣiríṣi history tí a àti ẹ̀ mọ̀ rárá rárá ti jáde kọ́ táwọn ìjọba ò dẹ̀ fẹ́ ká mọ̀ nìyẹn. Àìmọye nǹkan míì tó jẹ́ bí wọ́n pé tí àwa Yorùbá ò mọ̀ pé ó tẹ̀ jẹ́ títí wa. Ọlá Yorùbá Nation òun náà ló fún Tinubu lórí ọ̀fẹ́ tó fi débi tó dé, torí wáì ní pé ẹ̀wọ̀n kan tó ṣe ní time Awólọ́wọ̀, ẹ̀wọ̀n tó ṣe ní time MKO, tó bá ń ṣe pé wọ́n rí wípé àwa Yorùbá Nation ti tá tán pé sẹ́ẹ̀ níbà yìí, tẹ́ bá ṣe wèrè, olúkálukú ń bá tiwọn lọ ni, wọn ò ní gbé fún un. Ṣé bóun ló fà á tí bàbá Tinubu fi jáde ní pé òun sọ fún Buhari kó má fìyà jẹ orílẹ̀-èdè Yorùbá? Bàbá sọ bẹ́ẹ̀. Sókè lè mọ̀ pé nígbà tí bàbá náà rí pé òun ti dùú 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 dùú, ó rí pé àwọn wọ́n fẹ́ ṣẹ́ǹkì òun, Ó tètè ya change ohun kíákíá pé ẹ ọ̀gbẹ́ni, tíwájú bá ṣe lọ, ẹ̀yìn á padà o. Wọn ò ní choice, wọ́n padà jẹ́ kó wọ́n padà gbà fọ́gà wọn ni. So ní gbogbo nǹkan tí mo discuss yìí, mo sọ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin náà rí wípé àǹfààní pọ̀ tá a máa jẹ. Nàìjíríà ni wọ́n ti ń talẹ̀. Ní Yorùbá Nation, Yorùbá Nation ní ever talẹ̀ pẹ́ mọ̀. Ẹni tẹ́ pé àti jẹ òbí ẹ̀ àbí tí àti jẹ tó dẹ̀ wò pé à òun gain admission, àbí òun fẹ́ law school, òun ò rówó law school, òun dẹ̀ nílẹ̀ kan, á lọ talẹ̀. Ẹlòmíà wò pé à òun parí school tán, òun ò ríṣẹ́ ṣe, tóun bá lè talẹ̀ yìí, tóun bá travel out lọ sí abroad, ah, at least òun á make owó, òun á dẹ̀ tún wá ra ilẹ̀ míì padà. Mentality ló ń wà nínú mostly gbogbo àwọn tá a jẹ́ ọmọ Yorùbá. Ṣóyè yín bẹ́ẹ̀ ló fi ń dàbẹ̀ bọ́. Ìgbà tó dé pé Yorùbá Nation ti ń dé, olúkálukú ti ń secure ilẹ̀ wọn padà. Ẹ̀yin náà máa rí nígbà tó di bí wọ́n pé Sanwó-Olú, bí Tinubu ṣe di president ọba yìí, Sanwó-Olú order Ọbaṣá Street, ọ̀gbẹ́ni, tètè lọ gbé embargo sórí ilẹ̀ yẹn pé sẹ́ Yorùbá, Lagos is for Yorùbá people. So definitely pé the power is coming back to Southwest, but we will not rely that torí pé Tinubu ti jẹ́ president. He will only be the president for 8 years, that's all. Thanks. He will only be the president for that 8 years, that's all. After that 8 years, kí ló tún kù? Níbo ni Yorùbá fẹ́ fojú sí? Àǹtí ẹ̀ bá jáde kẹ́ sọ̀rọ̀ at this time, tó bá di pé Tinubu padà lo 8 years tó ṣe tán, wọ́n á sọ wípé ẹ fẹ́ dà lóru ni. So fún gbogbo ẹ̀yin tẹ́ tí ń gbọ́ mi, mẹ̀yìn tí ó bá wá yé, tẹ́ bá ní ìbéèrè tí ẹ fẹ́ béèrè, màá fẹ́ kí ẹ béèrè. Yeah, brother Mr. Ra, brother Mr. Ra, wọ́n ti sùn. Hello, Mr. Ra. Hello, Mr. Ra. Mr. Ra o, wọ́n ti sùn. So ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, I believe you are convinced enough to understand every bit of what I'm saying. So ìyá wa olórí, mo kí yín, kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Ara mo kí yín, brother mi, brother, in fact, brother wa yìí, wọ́n ó ti rẹ̀ wọ́n gan.
No, Seriously.
Brother.
Seriously. Seriously.
Ẹ pẹ̀lẹ́. Mo ti ń pè yín látàárọ̀ wípé mo ti ṣe, mo ti sọ pé mo ti máa sọ ọ́. So kí lẹ fẹ́ contribute sí nǹkan tá à ń sọ yìí? Ẹ ṣe gan.
Kò sí nǹkan tá a fẹ́ sọ tayọ Kò sí nǹkan tá a fẹ́ sọ tayọ pé ká mójútó èdè wa àti àṣà wa, ìṣe wa.
Over to you, sir. In fact, in fact, in fact, in fact.
Àwọn òbí wa àwọn òbí wa náà ló lè ṣe àtúnṣe nǹkan tó ti bàjẹ́ kán bọ́ yẹn máa tún ṣe padà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tíwájú ò bá tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn máa ṣe padà sí ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin á ṣe padà sí, ẹ̀yin á ṣe padà sí, ẹ̀yin á ṣe padà sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ nìyẹn.
Bóyá jẹ́ nìyẹn. So ní area ọ̀dọ̀ yín ní Èkó, kí ni àwọn nǹkan tẹ̀yin rí kó tó even kí ká tẹ̀ kọ́kọ́ sọ, ká sọ nígbà tí Tinubu ti bọ̀ síbẹ̀ ní time, kí ni ìrírí yín ní time Buhari ńgbà yẹn nínú Èkó? Ká máa sọ torí mo ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ wà yín sìn, mo ṣọ́ọ̀pù ará òkè lẹ máa jẹ́, tẹ́ bá jẹ́ bí ará Ọ̀yọ́, ẹ jẹ́ bí ará kínní bọ̀. Kí ni nǹkan tẹ́ ń gbọ́ ní gbogbo ilé méjèèjì? Irú èmi sìn, Èkó ló bí mi sí, ọmọ mainland ni mí, but Abẹ́òkúta ni mí ní àwọn bàbá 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 mi tó yẹ yín bẹ́ẹ̀ yẹn, gbogbo àkẹlá dẹ̀ ní ẹ̀ka bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. So kí lẹ̀yin rí lára àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, sà?
Nǹkan tí mo rí ò tayọ pé ṣe rí ìgbà tí Buhari wà ń bẹ̀ yẹn, ká má parọ́, ó fìyà jẹ wá o. Ó roko sílùú ẹ̀ normal normal government mo bá ṣiṣẹ́ tó yẹ yín. But mi ò lè torí pé mò ń jẹ ní abẹ́ wọn kí n má sọ òótọ́ ọ̀rọ̀.
Ẹ má sòótọ́.
So torí nǹkan tá a bá jẹ ní èní, a máa padà yàgbẹ́ ẹ̀ lọ́la náà ni.
Bóyá jẹ́ nìyẹn, bóyá jẹ́ nìyẹn, brother mi.
So ìgbà tí èèyàn wà ní orí president tó dẹ̀ mú border ìlú ẹ̀, mo lọ sí ìlú ẹ̀ lọ ṣiṣẹ́ náà.
In fact.
Government mo bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí mo Irọ́ ní kí lórúkọ ìlú rẹ̀ tó kó lọ yìí, tó ìlú ẹ̀ tó ṣẹ̀ padà sí nsìn.
Ní Naija Naija ṣé Nìjẹ́ àbíbo? Ah, mo ti gbàgbé orúkọ ìlú yẹn.
Nìjẹ́ náà Nìjẹ́ Nìjẹ́ náà ń sìn Nìjẹ́ náà, ó lọ sí ọ̀nà sí Nìjẹ́, sí everything sí Nìjẹ́.
Ah, àti bíríìjì.
Ó kó mọ́tò síbẹ̀, kó everything sí Ó epo ńlọ́nà epo lọ síbẹ̀.
Ó kó mọ́tò rẹpẹtẹ.
So so bó ṣe wà yẹn, ìgbà tíyàn wà lórí oyè fún 8 years, tó dẹ̀ fi 8 years yẹn ti border ilẹ̀ Yorùbá, tó dẹ̀ sí tọ̀dọ̀ ẹ̀ sílẹ̀.
In fact, Ó fi àjẹ wa gan.
Ẹ mọ̀ nǹkan ibi tí èmi ń sọ̀rọ̀ lọ́gọ́gọ́ nìyẹn o. Ifo kéèyàn so ewúrẹ́ mọ́lẹ̀ fún ọdún 8, kéèyàn máa fún lóúnjẹ, kí ló máa ṣe?
Ló máa ṣe ẹgbẹ́ astrong gan Nàìjíríà yìí.
Torí ẹ̀ kò sí ìlú tí a máa dé, kò sí ìlú tá a máa dé tá a ní survive.
Ah, ah, ó ga.
Kò sí ìlú tá a máa dé tí a ní survive.
Wàláì, kò sí o, kò sí o.
Mo lọ sí ìlú, mo lọ time tí rice jẹ́ bóyá 37,000 níbí báyìí. Ẹ́ Mo lọ sí Kano, mo lọ sí Sokoto, mo mọ iye tí wọ́n ra rice náà.
Bẹ́ẹ̀ ni.
Ara wọ́n ra báàgì rice ₦7,000.
Báàgì rice 7,000.
₦7,000, 7,000. Ó dẹ̀ lè gbé wálé, ó lè gbé wá sèkó.
Bóyá jẹ́ nìyẹn, bóyá jẹ́ nìyẹn.
Ẹjọ́ torí tọ́lọ́run, ṣé bí kò mọ̀ mọ̀, bí kò mọ̀ mọ̀, ó wò pé ẹni tó bá jẹun, ó wò pé ẹni tó bá jẹun kánú ló máa rántí ikú tó pa bàbá ẹ̀. Ó wò pé tí ẹ bá jẹun, ó wò pé tí ẹ bá jẹun, ẹ̀ ní mọ nǹkan tó kàn.
Àbí o. Bẹ́ẹ̀ni, àbí ẹni mọ́kàn tó kàn, àbí báàlẹ̀ fẹ́ ṣe.
Tó bó ṣe wà yẹn, Ọlọ́run mi ní parọ́ fún yín, ó ń wo èmi kí Nàìjíríà kó pín, ó ń wù mí o.
Agbára Ọlọ́run, bóyá máa jẹ́ nìyẹn.
Lóòótọ́ tí kò sí nǹkan tó máa da láyè tí ò ní kọ́kọ́ bàjẹ́.
Tó ní ọkọ̀ bàjẹ́. Tó ní ọkọ̀ bàjẹ́.
Tá a bá dàrú ká wá tún, tá a bá dàrú ká wá tún tò.
Àwa tuntun, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí pé kí ni torí pé kí ni, torí pé kí ni, tó bá rọ pé ó rẹ èèyàn ń sìn, tó bá ló rẹ èèyàn ẹ, ṣèbí ìjọ́ kọ̀ọ̀kan ni àárẹ̀ yẹn bẹ̀rẹ̀.
Kí ni yóò tiẹ̀ le?
Àbí ṣèbí ó ń wọlé díẹ̀ díẹ̀?
Ìjọba.
Ṣèbí àárẹ̀ yẹn ń wọlé díẹ̀ díẹ̀ ni.
Wọlé díẹ̀ díẹ̀ ni.
Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wo aláìsàn yẹn, kò ní lọ lọ́jọ́ kan náà o. A máa lọ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ náà ni, díẹ̀ díẹ̀.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní para lára díẹ̀ díẹ̀ láti ayé àtayé àti ọ̀hún táwọn ò mọ̀ gbà yẹn, káwa náà wá bẹ̀rẹ̀ sí ní máa gé ènìyàn ẹ̀ padà.
Ká máa gé ní ẹ̀ díẹ̀ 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 padà.
Ká bẹ̀rẹ̀ sí ní máa gé ènìyàn ẹ̀ padà díẹ̀ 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 díẹ̀. Wọn ò fẹ́ olóòótọ́ ní Nàìjíríà yìí o, wọn ò fẹ́ olóòótọ́.
Wọ́n fẹ́ o, wọ́n fẹ́ o. Ẹni tó bá jẹ́ lóòótọ́, òun lọ̀tá wọn o.
Tó bá rí olóòótọ́, Tó bá rí Indomie one one pack, ó pè wọn kán jẹ ìyà, ó pè wọn kán jẹ ìyà 87 years.
Kíákíá. Ẹ parọ́. Tó bá ti wá ń jẹ́, wọ́n á máa pariwo, "Àyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀."
Tó bá ti jẹ, tó bá jẹ Indomie yẹn tán, wọ́n á fi jẹ̀yà 8 years.
Ẹ imagine. Ẹ wo bí tí ẹ wo bí bẹ́ẹ̀ ni, ẹ wo bí tọ́ṣìbàjẹ́ ó bóyá gọ̀dì ó ní 8 years kọ́ṣìbàjẹ́ máa rí Ìkẹ́nẹ́.
So nǹkan tí mo kàn
Even tẹ́ bá dé side bí ọ̀nà Ìkẹ́nẹ́ àbí kíní báyìí, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe rí, ó worst.
Ẹ má bínú, Ọ̀ṣínbàjò jẹ̀bi o. Ṣé kí n sọ ìdí?
Kí ni ìdí?
Tẹ́rí mo ìwà yìí, ẹ abẹ́ wọn ni mo ti ń ṣiṣẹ́, ẹ mo sọ fún yín. Gbogbo yunifásitì Nàìjíríà, ẹ street light tó ń ṣe nínú àwa là ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yunifásitì Nàìjíríà, street light inú ẹ̀ àwa là ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mo wà lára àwọn tó ń ṣe engineer wọn, mo wà lára engineer wọn. Àwọn fúnra wọn àwọn ló wà ń commission iṣẹ́ tá a bá ṣe. Kò ń sí ẹ̀kẹ́ ní, kò ń sí ẹ̀kejì, kò ń sí ẹ̀mẹ́ta tí máa ti rí Buhari sójú kó tó kúrò ńbẹ̀. Bí Ọ̀ṣínbàjò ṣe wà yẹn, kò lè sign ju kárọ̀ pé yàn sign contract pé as a vice president, kò lè sign ju nǹkan ₦2 million lọ. Ẹjọ́ tó lọ, tí wọ́n bá máa ṣe ọ̀nà yẹn, ó máa tó how many billions?
Nǹkan two million naira. Hey, imagine. Mr. Olamide, ẹ kí mo kí yín sá o. Ẹ káàbọ̀.
Ìgbà tí ò bá lè ìgbà tí ò bá lè sign ju nǹkan ₦2 million lọ, báwo ló fẹ́ kọ sínú ìwé pé ìlú òun o, òun fẹ́ sign ẹ̀ kí wọ́n ṣe?
Mr. Àjọkẹ́. Báwo lè fẹ́ sign ẹ̀ lóòótọ́?
So bàbá yẹn bàbá yẹn, Ọlọ́run ó lo dájú pa fún wa ni o.
Ó lẹ.
Ó lo dájú pa fún wa.
Military ni.
Ẹ ọmọ Olórí burúkú tí wọ́n tì mọ́ bẹ́ẹ̀ náà, Emefiele àbí kí ni wọ́n ń pè é?
Military military. Elébele elébele mélébé.
Emefiele tí wọ́n sọ àbí kí ni wọ́n ń pè é? Gbàtọ́ ní pé tọ́ ní ẹjọ́ ń kú ọ, tọ́ ní wọ́n jọ ń di ọjọ́ ń di ọjọ́ ń di pàpọ̀, ọjọ́ ń pàdé àpò pọ̀.
Ìyá kan ní emelebe.
Àjọ ń kówó fún Boko Haram kọ́ máa fi bà tiwa jẹ́.
Imagine.
Ṣé ẹ mọ̀ pé ẹ kò sí nǹkan tó ń jẹ́ Boko Haram o, kí n má parọ́ fún yín, ní lọ́gbọ́n ọmọdé ti tèmi. Ìjọba wa, ìjọba government, Nigeria government, àwọn Nigeria government, àwọn ní Boko Haram.
Àwọn ní, because àwọn ló sponsor wọn náà.
Torí kíní ẹ̀ dàbí ọ̀rọ̀ driver tó ń bá ọ̀gá ìwà mọ́tò tó ń yẹ yín sà, tí ó wá wò pé 30,000 ló ń fòun lóṣù, tó ń yẹ yín. Ó wá wò pé tí máa sọ fọ́gà mi láàrin oṣù kan lẹ́ẹ̀mẹ́ta pé mọ́tò bàjẹ́, kò ná ara sórí lórí mọ́tò yẹn, á ná 30,000 bóyá ẹ̀mẹ́ta yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Bí ẹ̀mẹ́ta.
Nínú 30,000 yẹn, kó máa wá rí 20,000, èló lówó ẹ̀jọ́ lóṣù pẹ̀lú owó oṣù ẹ̀?
Ọlọ́wà tọ̀.
So ìgbà tó máa ní Boko Haram wà nínú igbó kan, ṣé wọn ò ní ra irinṣẹ́? Ta ló máa approve?
Àbí.
Ta ló máa sáyẹn owó irinṣẹ́? Amotag tí wọ́n ń kó wọlé, amotag tí wọ́n ń kó wọlé, ta ló ń sáyẹn ẹ̀?
Ta ló sign ẹ̀? Àbí o.
Ṣé ó possible kí mechanic kó bá yàn ra part kó má rí owó?
Ah, kò possible, kò possible.
So nǹkan tó fi jẹ́ pé Nigeria government ni àwọn gangan ló ń pa wá nìyẹn.
Tó pa wá.
There is not okay, ẹni pé Boko Haram, ẹni pé ẹnìkan ló wá kidnap èèyàn, ẹ a gbọ́ pé wọ́n wá kidnap wá lóòótọ́, tẹ̀báwa náà máa ń wo fíìmù, àbí?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn wá kidnap yín, ó dẹ̀ tún fi fóònù pè yín pé ẹ máa bọ́ mi báyìí o, ibẹ̀ la wà o. Wọ́n tún fídíò ara wọn, ẹ rí bí wọ́n ṣe ń dú èèyàn, tó ń dún gbú èèyàn. Ẹ lè ṣebí SIM ló wà nínú fóònù tí wọ́n fi fídíò yẹn tó fi post ẹ̀. Kí ló dé tí kí ló dé tí àwọn Kí ló dé tí àwọn detective tó tọ̀dọ̀ títí yín, kí ló dé tí wọn ò lè track SIM yẹn?
Bẹ́ẹ̀ ni. SIM yẹn ò ṣe track. Kò ní bàjẹ́ fún yín bàbá mi, kò ní bàjẹ́ fún yín bàbá mi. Ah, Pàǹtàmí mà wà bẹ́ẹ̀.
Kí ni nǹkan tó kí ni nǹkan tó Kí ló dé tí ó jẹ́ pé Kí ló dé tí wọn ò fi lè track SIM tí wọ́n fi post yẹn?
Pàǹtàmí mà wà bẹ́ẹ̀. Ah, tó jẹ́ professor of Saba, ó mà wà bẹ́ẹ̀.
Bọ̀ tó bá jẹ́ pé Bọ̀ tó bá jẹ́ pé ọmọ kékeré kan ẹ tó bá jẹ́ pé ọmọ kékeré kan ló jí ewúrẹ́ gbé ládùúgbò, ṣẹ́rí SIM tó fi pe ẹni tó tẹ ewúrẹ́ fún, nọ́mbà yẹn, wọ́n máa locate ẹ o.
Ẹ parọ́.
Ẹ wo Ẹ wo, kò sí nǹkan tó ń jẹ́ kò sí nǹkan tó ń jẹ́ Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́.
Common small phone ẹyọ kan fún èkéré fún èkéré. Ah ah, kò sí, kò sí.
Kí oníkálukú wá ibi tí ẹsẹ̀ ẹ̀ bá wà ní.
In fact, okay, ẹ wo example, ẹ sà, ẹ wo example, ẹ wo example, ẹ wo example nsìn ṣe pé first time tèmi àti yín máa ríra rè alẹ́ yìí Lálẹ́ yìí lájọ yìí láṣẹjọ ríra.
Kí oníkálukú Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo bá ẹjọ́ ń sọ̀rọ̀ yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé a ti mọra láti 20 ọdún.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tó ń pè ní nation nìyẹn. Òye tí ò yé àwọn èèyàn gangan nìyẹn. Now, nínú Nàìjíríà, tí Haúsá bá bọ́ sí wa láàrin nísìn, níbi kan tá à ń sọ yìí sìn, tí Ìgbò bá bọ́ sí wa láàrin nísìn báyìí, ẹ máa rí pédè wò ní yéra wa mọ́. Nǹkan tá a dẹ̀ máa sọ ní English now, tó bá di pé bí mo ti ń sọ English yẹn, tó bá di bí apẹ́ yìí náà wá change sí Yorùbá, tẹ́ wọ́n bá mi sọ Yorùbá, àwọn èèyàn máa wò yín gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀.
Ẹ sà.
Wọ́n máa wò mí àti gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ torí wọ́n á nípa àti pín sáàrin.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù,
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín sà.
Ẹni sùúrù sà. Mo drive ní Sokoto lọ́jọ́ kan, mo drive mọ́tò ní Sokoto. Mo wá gbá ọlọ́kadà, mo kàn fi mọ́tò tí ọlọ́kadà yẹn síwájú, mistake by mistake, ó wá jábùkí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tí wọ́n máa attack mi, àwọn eléyìí yọ ọ̀bẹ tì mí ni o.
Bọ́ọ̀ máa ń ṣe nìyẹn, bọ́ọ̀ máa ń ṣe nìyẹn. In fact.
Ìgbà tí Ọlátẹ́bí náà wá gbọ́ àwọn Haúsá kéékèèké kéékèèké, mo ní pariwo duwala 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 yakuri, tí mò ń pariwo sàlámà alẹ́kùn, sàlámà alẹ́kùn, sàlámà alẹ́kùn, duwala yakuri, duwala yakuri, duwala yakuri, sàlámà alẹ́kùn, bí mo ṣe ń pariwo ẹ̀ náà sọ pé àwọn náà, wọ́n náà Haúsá ni, wọ́n náà kéde kan ni, wọ́n náà dárí, wọ́n ti ní kí n máa lọ nìyẹn.
Ìyẹn ìyẹn
Ó yẹ yín.
Wọ́n ti ń bára wọn sọ̀rọ̀.
Kò wá ju Kò wá tó ọ̀sẹ̀ kan sígbà yẹn, ẹ́ mo wá rí àbókí àti abókí tí wọ́n fi mọ́tò gbára wọn gbáà, gbogbo bọ́mbà wọn fàya, gbogbo bọ́mbà wọn fàya. Ìgbà tó máa bọ́lẹ̀ tó ní à bisimilayi bisimilayi, tí wọ́n wojú ara wọn báyìí, wà láì wọn ò dúró sàn kankan, wọ́n ń lọ ni.
Wọ́n lọ.
Oníkálukú bá tiẹ̀ lọ ni.
Wọ́n lọ ni.
Nǹkan tó fi lè mú àwọn people yẹn tí ẹ fi máa bẹ́yọ̀ kan jà láàrin wọn, tí àwọn 80 máa dé tó máa gbèjà ẹ̀, kí ló tí Yorùbá ò lè kí ló dé tí Yorùbá ò lè so ọwọ́ pọ̀?
Wọ́n máa gbóyún. Tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ wọ inú ẹ wọnú ọjà Ládìpọ̀ lọ, kẹ ẹ bọ́ ọmọ Yíbò ẹyọ kan jà, kẹ ẹ wo ọmọ Yíbò tó máa jáde sí yín.
Wọ́n máa jáde kíákíá.
Ẹ ẹ lọ bá Haúsá ẹyọ kan jà, tí ẹ bá gba Haúsá sẹ́nu géètì yín lénìí, ẹ Tí ò bá jẹ́ wípé ẹ bá fún ní warning pé "I don't want to see anyone with you."
Ẹ parọ́ bàbá mi. Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ bàbá mi, kẹ́ ẹ tó rí ọ̀sẹ̀ kan, Haúsá tẹ máa níbẹ̀ máa lé 120. Wọ́n á lé ní 120, but Yorùbá, Yorùbá, ah, Yorùbá, ah, ah, Yorùbá, mo ní Ẹ máa rí àwọn bàbá ọlọ́pàá yẹn nìbàdàn, ní Ọ̀yọ́ nìbàdàn, bàbá tó yẹ pé ó kọ ìlà bàbá mi, ọwọ́ ó tìkì tó ọwọ́ mi báyìí.
Ẹ ò kọ́ lọ. Ìkọ́ tẹ̀mí. Ó tìkì.
Wọ́n máa bá yín sóyìnbó.
Èmi máa ń ṣọ̀nà bàbá yẹn ni.
Èmi á máa dá wọn Èmi á máa dá wọn lóhùn, èmi á sọ fún ẹ̀yin tẹ́ ti ní plate number, ẹ tó sọ fún mi, ẹ tó wá bá mi sòyìnbó. Ah, ah.
Ẹ kí lẹ fẹ́ kí n bá yín sọ?
Kó dé bá pè mí. Ok, mo ní àwọn China kan tí mò ń bá ṣiṣẹ́ ní Agége, àwọn tó ní Kí lorúkọ àwọn tó ní tó ń ṣe attachment inspection.
Bẹ́ẹ̀ni sà.
Ṣẹbẹ́ ti gbọ́ yẹn porúkọ yẹn rí, inspection tó ń ṣe attachment.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹni tó bàbá ẹni tó bàbá tó níbẹ̀ yẹn ti kú, ọmọ ẹ̀ China ni wọ́n, ọmọ ẹ̀ ò gbọ́ English ẹyọ kan dè ní.
Ẹ wòran China yẹn ló dẹ̀ tún sọ.
Girlfriend ẹ̀ Girlfriend ẹ̀ nìkan ló gbọ́ English tó yẹ pé yẹn school ní Nàìjíríà. Ẹ́ bọ̀bọ́ yẹn dẹ̀ bọ̀bọ́ yẹn dẹ̀ kó àwọn tó ń gbọ́ English tí wọ́n àwọn tí ìwé ti yí lórí, ó kó wọn sábẹ́.
China náà nìyẹn náà bí. Tó ń fún wọn lówó lóṣooṣù.
Tó ń fún wọn lówó oṣù.
Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn.
Tí mo yẹ wà yìí tí mo yẹ wà yìí ẹ̀, mo lọ school o, but Yorùbá dán ní kíkà lẹ́nu mi ju òyìnbó lọ.
Ẹ jọ, ẹ wo brother mi, ọ̀rọ̀ pé èèyàn kan lọ school wo, ẹ wo ọ̀rọ̀ school Nàìjíríà, school òyìnbó nìyẹn. Mo máa ń béèrè lọ́wọ́ àwọn tó pera wọn nípa àwọn lọ school, kí ni nǹkan tí wọ́n dá ṣe tó mú jáde báyìí? Gbogbo professor tẹ bá rí nínú Nàìjíríà, ẹ bá ń béèrè kí ni nǹkan tó tọwọ́ ẹ̀ jáde ju bó kọ́ máa sọ vocabulary òyìnbó lọ. Kí ni vocabulary òyìnbó yẹn, kí ló ṣe fún wọn? Kò sí.
Bàbá mi ṣe
But tó bá jẹ́ ok, ẹ wòran nísìnyí, tẹ bá ní time nǹkan tá à ń ṣe rally, that was 2021, I think. Ó dàbí 2021 àbí 2022. Ok, 2022 ni tí organize rally kan ní Abẹ́òkúta. A dìídì lọ síbi tí ibi tí status Fúnmiláyọ̀ Ransome Kuti àtọkọ ẹ̀ tó wà. A lọ síbẹ̀, a lọ court, a lọ visit ibẹ̀. Ó dàbí museum ni. Bó ṣe yẹ kí gbogbo ọmọ Yorùbá ṣe máa ṣe, tá bá embrace àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, for example Olúmọ Rock nsìn, ó jẹ́ bí àgbà àwọn kan máa lọ síbẹ̀, tó máa lọ embrace ibẹ̀, tó máa ṣe gbogbo ẹ̀. The same thing, tá a ju gbogbo àwọn tó jẹ́ àwọn foreign kìíní sílẹ̀, ẹ máa rí pé owó á máa wọlé sínú country. But bí pé torí pé wọ́n ti fi òyìnbó yẹn, wọ́n ti fi ṣe kínní, of which ẹ wá wọn táwọn òyìnbó yìí máa ń ṣe every year, wọ́n láwọn ń gbé visa lottery lẹ̀. Visa lottery yẹn, nígbà tó wọ́n máa screen gbogbo àwọn tó rí pé wọ́n rí pé wọ́n ti wo gbogbo everything báyìí ní ṣe ni wọ́n rí pé wọ́n ní good profile. Àwọn tó bá ní good profile ló máa ń kó lọ sí abroad. Ṣòye bẹ́ẹ̀, tó bá ti wá kó wọn dán, wọ́n á máa lo ọpọlọ wọn láti fi máa enrich ìlú wọn. Wọ́n wá ju àwọn tó jẹ́ pé wọn ò ní nǹkan, wọ́n á ju wọn lẹ̀ síbí. Ẹ bá mi béèrè, báwo lẹ ṣe fẹ́ kí ìlú ṣe develop nígbà tó bá sáwọn tó jẹ́ pé àwọn tó strong tí wọ́n sì.
Daddy wa. Bàbá mi, bàbá mi, bàbá mi.
Yes sir, yes sir.
Ìjẹkújẹ tí àwọn babaláko bàbá wa ti jẹ, òun ló fìyà jẹ wá.
Òun ní òun ní ẹ parọ́, bàbá mi.
Tá bá ní ká wò ó, Christianity wọ ìlú yìí, ẹ ó gbàjọba, àbí?
Ó gbàjọba, bẹ́ẹ̀ ni.
Mùsùlùmí wọ̀ ìlú yìí, ó gbàjọba, àbí?
Ó gbàjọba.
Ẹ máa wá wò ó sìn, ẹ wá rí pásítọ̀ kan sìn, á lóhun pásítọ̀ Fáṣọlá. Ẹ nà ó.
Pásítọ̀ Fáṣọlá bí ẹ tọ́ ni.
Mo rí Mo rí prophetess Egunwùmí.
Àwọn wèrè bá tó ti lọ ń change orúkọ wọn. Àwọn kọ̀ọ̀kan tí ń change orúkọ wọn lu wọn.
Àwọn tí Àwọn tó yẹ pé àwọn tó ń bí tẹ̀lé Jésù gan, tó jẹ́ family Jésù lọ́hùn, ẹ wọn ò sọra wọn ní Jésù tó fún mi.
Àníṣe lọ́hùn yẹn tẹ̀ báwa ṣe gbà ń bí kọ́ làwọn ṣe gbà lọ́hùn. Ẹ má sọ̀rọ̀ lọ́sà.
Wàláì tàláì, wàláì tàláì.
Ẹ ti sọ̀rọ̀ tán.
Ṣé wàá rí nǹkan tó wà ń bẹ̀ ni pé tó máa ń dùn mí ni pé ẹ̀ tí ọmọ Yorùbá bá rí i pé bóyá àwọn kan ṣẹlẹ̀ tó mọ̀ pé nǹkan yẹn nǹkan òdójútì ni, tó wá di pé ìwọ tó ṣe nǹkan yẹn Yorùbá ni ẹ́, ọmọ Yorùbá dẹ̀ wà ní àgbègbè ibẹ̀ yẹn, ọmọ Yorùbá wà ń bẹ̀, Ní agbègbè yẹn. Wàláhì tàláhì, á dẹ̀ máa á bẹ̀rẹ̀ sí ní sọ òyìnbó ni.
Bọ́yì máa ń ṣe nìyẹn. But mo wá fẹ́ kẹ́ já, màá fẹ́ kẹ́ wá ṣàlàyé tí wàá understand yẹn kan.
Á bẹ̀rẹ̀ sí ní
Mo fẹ́ kẹ́ wo ìgbà tó di pé a bẹ̀rẹ̀ Yorùbá Nation láti 2019, kẹ́ wo sígbà tó di pé a wà nísìn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sáàárín àwọn ọmọ Yorùbá. Kẹ́ wá fi ṣí nígbà tó di bí á ń pé àti ẹ̀ pariwo Yorùbá Nation rárá. Kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bá mi wo different ẹ̀.
Bàbá mi, ìyàtọ̀ wà. Ìyàtọ̀ wà, ìyàtọ̀ wà. Torí Ìbàdàn tẹ̀ ń wò yẹn, ilé bàbá tèmi ní Ìbàdàn.
Mo sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo ti.
Ọmọ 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 àìgbọ́fá, ọmọ àìgbọ́fá àpé méjì nìbàdàn, ọmọ àìgbọ́fá ni mí nílùú Ìbàdàn. Ọmọ àìgbọ́fá.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Àìgbọ́fá là ń wòkè Ifá kan wá sí para.
Ó gbà tọ́.
Ọmọ àìgbọ́fá ni mí. Lóòótọ́, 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 ẹ̀ lóòótọ́, bọ̀tá ni wá, adi bọ̀tá níta, bọ̀tá bá délé à ń jà sí jẹ.
Ajá ṣe jẹ, bẹ́ẹ̀ ni.
Tá a bá délé, bọ̀tá bá dé ta, tá a bá dé ta, gbogbo wa lọmọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Torí pásítọ̀, àwọn pásítọ̀ ń wọ́n wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ bàbá títí wa. Àáfàá wa ń ṣiṣẹ́ lọ́dọ̀ bàbá títí wa.
Mr. Ọba Ọba Adéyẹmí Ṣàṣẹ̀gẹ̀, mo kí yín bàbá mi.
Ẹ jọ báwo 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 lèmi ò ṣe wá ní gbọ́n?
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ tí pásítọ̀ kan wà, mo forúkọ bo pásítọ̀ yẹn láti rí.
Reality.
Ṣọ́ọ̀ṣì yẹn wà ní sáìdì, ó wà ní tẹ́ bá gba Ìjẹ̀bú wọlé sí Kòròdú.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣọ́ọ̀ṣì yẹn wà ń bẹ̀. Ọwọ́ ẹni yẹn lọ ṣe iṣẹ́ kan ní ìlú àwọn Ègùn lọ́hùn yẹn. Mo lọ, èmi náà lọ ṣiṣẹ́ kan bẹ́ẹ̀ ni. Àwa jọ pàdé lọ́hùn. So ọmọ bàbá yẹn tó ṣiṣẹ́ fún, ọmọ bàbá tó ṣiṣẹ́ fún ẹ, ó ní ọ̀rẹ́ ti tèmi, ó ní ọ̀rẹ́ ti tèmi.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So ó wá ní kájọ gba ibẹ̀ yẹn o, pàfẹ́jọ yabì kan, òun fẹ́ lọ gbé nǹkan kan, òun fẹ́ lọ rí nǹkan kan mọ́lẹ̀. Mo ní òkè, kò sí wàhálà, kájọ máa lọ. Mo lémi náà kì í ṣe ọ̀gbẹ̀rì sáà ká máa lọ síbẹ̀. Bàtà máa débẹ̀, ó di ṣọ́ọ̀ṣì. Ah, odidi àgbò funfun bálálá ó ná rì mọ́nú ṣọ́ọ̀ṣì yẹn. Orí ọ̀tà.
Ẹ bá ń bẹ̀.
Mi ò bá ń bẹ̀ o, àwa lára dání lọ síbẹ̀. Ojú mi náà ṣe parí iṣẹ́, ojú mi náà ṣe rí, ojú mi náà ṣe rí mọ́lẹ̀. Lẹ́yìn ìgbà yẹn tí mo padà gbàbẹ̀ yẹn kọjá, lẹ́yìn bóyá bíi ṣọ́ọ̀ṣì bíi Sunday kẹta tí màá gbàbẹ̀ yẹn kọjá ní Kòròdú, ṣọ́ọ̀ṣì yẹn kún.
Ó kún.
Ó kún, ẹsẹ̀ ò gba èrò. Bàbá mi, ẹsẹ̀ ò kí ló dé pásítọ̀ yẹn tó ń pẹrẹ ní Jésù tó fún mi, kí ló dé tóun ò jókòó ti Jésù?
Ó jókòó ti Jésù.
Tó wò fi lérò máa wá.
Ọlọ́run, ah, in fact, ẹ wo ìṣẹ̀ṣe ti padà.
A ti sọ nǹkan nu o.
Adis, ẹ wo, wàláì, adis ọkàn nù. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó ta Olúwa Májàsọ́lá Ìgbòho ṣà tó ta wọ́n jí.
A ti sọ nǹkan nù.
Àwọn ló jẹ́ kó lókàlùkù jí, everybody ti sùn. Everybody ti sùn.
Ṣé wèrè wọn náà, ṣé wèrè wọn náà wá gba àbáláyé ni?
Abẹ́ẹ̀rí agídí náà ni.
Wèrè wọn náà gba àbáláyé. Aláfẹ́ gbọ́ òròmọdìẹ, aláfẹ́ gbọ́ òròmọdìẹ lọ́wọ́ kú. Ó ní òjò òun ràtàn lọ jẹun.
Yeah, okay, ẹ fẹ́ wá sókè. Because I've tried to send, ẹ click invitation yẹn. Only guests are no more allowed. It seems like wọ́n sọ pé mo ti exceed the.
Rárá, kẹ́ máa ṣe kinní yẹn tó máa kéré.
Okay. Wọ́n ní together with guests is turned off. Okay, bí okay. Okay. Máa wọlé nsìn. Ó yá, ẹ lè wọlé báyìí, reserved. Yá, Mr. Ṣẹ́gun, ẹ lè wọlé báyìí. Okay, wọ́n ti wọlé. Ah, ask to wait. No. Join now. Àbẹ́ máa resend invitation again ni, Mr. Ṣẹ́gun.
Ẹ wà ní guest request now. Mo dẹ̀ ti fi síbẹ̀ reserve. Ó ti ń fún wọn mi lọ.
Ẹ kọ́ tún request yẹn, kọ́ tún send.
Bí a kò tún send.
Kí wọ́n cancel yẹn, kí wọ́n tún kọ́ tún mi send.
Not reserve but accept. There is no accept here. Ask to wait ló kọ síbẹ̀. Ask to wait. Okay. Ask to wait ló kọ síbẹ̀. Okay, wọ́n làwọn gbádùn yín, wọ́n làwọn gbádùn yín. Ẹ sà, Mr. Ara, wọ́n làwọn gbádùn yín.
So
Wọ́n fẹ́ join yín láti support ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ni.
So bó ṣe wà yẹn, tí a bá ní ká wò lọ́gbọ́n ọmọdé báwo ẹnu ẹ̀pá àwa ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ ni.
Ah,
Ọmọ kékeré làwa, àwa ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ ni. Ṣùgbọ́n ẹnu wọn bá ìgbà tá ẹnu wọn bá lè
Bẹ́ẹ̀ tó jẹ́ ọmọ ẹgbẹ́ náà, ojú yín náà ti rí.
Ṣé tó bá sọ pé ẹ tó bá ṣẹ́ni tó bá sọ pé bóyá o lọ sọ́dọ̀ babaláwo, àwa ni àwa ló lówó ni ẹ, o máa lówó gan, o máa lówó gan. Ìwọ náà wá wò pé ọ ní mo máa lówó. Ọba ọmọ babaláwo máa sọ fún ẹ pé o ò ṣiṣẹ́ o, o ò ṣiṣẹ́ o, o máa lówó.
Àlọ́.
Àbí ẹ ó yá sùn, ìwọ náà lọ sùn, ó yá lọ sùn, ó máa wù ẹ́.
Àbí o.
Wọ́n á tọ̀ ní ẹ̀, wọ́n á tọ̀ ní ẹ̀ mọ́yàn lọ́wọ́. Wọ́n á tọ̀ ní ẹ̀ mọ́yàn lọ́wọ́. Òun ní ọ̀rọ̀ wa, òun lọ̀rọ̀ wa ní Nàìjíríà yìí. Tí a bá ṣe nǹkan tó yẹ ká ṣe lálẹ́
In fact, in fact, tábà ṣe nǹkan tó yẹ ká ṣe,
tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe ní àsìkò tó yẹ ká ṣe, Àsìkò tá a rí èèyàn jáde fún wa gẹ́gẹ́ bí èèyàn bí Ìgbòho tó jáde fún wa yìí, àsìkò tó jáde fún wa, àsìkò yẹn ló yẹ ká ètè ṣe kíni, ló yẹ ká ná ètè ká ètè fọwọ́ kún.
tábà ṣe nǹkan tó Ọlọ́run. Ká lè lo nǹkan tá a máa lò.
Torí tírú ẹ̀ bá tún tírú ẹ̀ bá tún lọ, tírú ẹ̀ bá tún lọ, tí irú ẹ̀ bá tún lọ, a lè má rí irú ẹ̀ mọ́.
Ká fọwọ́ kún. Kò sí ọkàn mọ́, kò sí ọkàn mọ́. Ẹgbọ́n wọn tí Professor Banji Akíntóyè sọ ni, bàbá ní pé ọpẹ́lọpẹ́ pé wọn ò rí Ìgbòho pa nígbà tí wọ́n lọ bá mọ́lé. Ká ní wọ́n rí wọn pa nígbà tó lọ bá wọn mọ́lé yẹn ni, kò sí nǹkan tó ń pè ní Yorùbá Nation mọ́.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ń bè mí lérù ńgbà yẹn? Ẹ mọ̀ tó ń bà mí lérù torí akàwé ìtàn Nàìjíríà dáadáa. A gbọ́ nínú ìtàn pé, a gbọ́ nínú ìtàn pé ẹni tí wọ́n bá rí pa, tán bá ti rí mú pa, abẹ́rẹ́ náà máa ń gún wọn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan tí mò ń gbàládùra ńgbà yẹn nìyẹn pé ah, Ọlọ́run, má yẹ kán rá láàánú wa gún lábẹ́rẹ́ o.
Àbí o.
Má yẹ kán
Aláàánú gbogbo ilẹ̀ Yorùbá.
Má yẹ kán rí aláàánú wa, má yẹ kán rí gún lábẹ́rẹ́ o.
Àbí o. In fact, in fact.
Torí gbogbo àwọn olórí wa alábẹ́rẹ́ ni wọ́n.
Alábẹ́rẹ́ ni wọ́n o, tó wọ́n lọ gbé sínú house of arrest kan.
Alábẹ́rẹ́ ni
Inú house of arrest yẹn ló ti máa ṣe gbogbo ìtọ́ máa ṣe alábẹ́rẹ́.
Alábẹ́rẹ́
Ẹ tó bá dẹ̀ ti gún lábẹ́rẹ́, kí ló kù?
Alábẹ́rẹ́ ni wọ́n. Ó dàbọ̀, ó dàbọ̀ nìyẹn. Abẹ́rẹ́ ni Fẹlá jẹ. Àbí?
Àbí o.
Family Fẹlá náà dẹ sí Fẹlá náà, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ pé bí ṣé uncle kọ́ ló jẹ́ sí Fẹlá ni?
Ẹ bí no, ẹni tó tẹ̀lé ni.
Ẹni tó tẹ̀lé náà dẹ sí.
Kí lórúkọ dẹ́kọ̀ lórúkọ ẹ̀?
Ẹ jọ, Báwo láyé tiẹ̀ náà ṣe rìn?
Àwọn ti kú, ìyẹn ti kú.
Nǹkan tí mò ń sọ nìyẹn.
Wọ́n tó tẹ̀léra wọn gan ni.
Nǹkan tí ò yé wọn nìyẹn.
Wọ́n tó tẹ̀léra wọn ni. Èyí tó jẹ́ dókítà yẹn,
Ẹni tó ẹni tó bá fi dà pa ni
ìjà náà làwọn fi pa.
Ẹni tó bá fi dà pa ni ìdá náà máa fi pa òun náà.
Bẹ́ẹ̀ni.
Gba àdúrà tẹ́mi kan ń gbà fún Yorùbá ni pé nǹkan bí mo ṣe wà yìí, mi ní parọ́ fún yín. Ah, Yorùbá jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí gan o. Ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí gan bí mo ṣe wà yìí. Because tẹ́ bá ní ká wò dáadáa ńsìn, ẹ lọ wo orí TikTok tá wà yìí. Ẹ ọ̀pọ̀lọpọ̀ òyìnbó ló dúró ń dúró kó gbọ́ Yorùbá.
Ọlọ́run, ẹ parọ́ o.
Bí eré bí eré bí eré bí eré, ẹ lọ sí Kòròdú, mo mọ àwọn palace kan ní Kòròdú tó yẹ pé àwọn òyìnbó ló ń da ifá fún wọn, ló ń dífá fún wọn.
Ẹ parọ́, imagine.
Òyìnbó ló ń dífá fún wọn ní palace lọ́wọ́ tá a wà yìí. Nísìnyí báyìí, ẹ máa wo ibi táwọn ọba wa gọ̀ sí tán yarin dè.
Ẹ wo bí tí àwọn ọba wa ya rìndì sí lójú wọn ẹ tẹ́ ń gbọ́ mi.
Can you imagine? Bẹ́ẹ̀ ni.
Lójú wọn ìgbàlódé.
Ìgbàlódé.
Àwọn people fẹ́ mọ̀, àwọn people yìí ẹ, nǹkan táwọn babaláko bàbá tiwọn tó mú kù lára wa tí wọn ò rí mú tán, tí a tún fi ń gbéra, nǹkan tó kù díẹ̀ tá a tún fi ń gbéra ẹ, òun náà tún wá wádìí lọ́wọ́ wa yẹn, wọ́n dẹ̀ máa gbé e lọ.
Ọmọ àwọn alàtẹ̀ní, àwọn ọ̀dọ́ ìlàtẹ̀ní jẹ́ kó gbé lọ.
Ìgbà tí
Torí a máa wá tó.
Ìgbà tí òyìnbó ọmọ Portugal tó ń sọ pé ẹ ọpọ́n orí fá ọgbọ́ o, ẹ̀yìn fá ọgbọ́ o, olùmọ̀ràn lọ́tọ̀ olùmọ̀ràn lósì, mo ní à òyìnbó náà.
Ọmọ Portugal abẹ́ẹ̀rí báyìí.
Ọmọ Portugal.
Good evening, good evening.
Ah, brother Mr. Bọ́láńlé, ẹ kalẹ́ o, báwo ni gbogbo ẹ̀? Àwọn eléníyàn, ẹ kalẹ́, báwo ló ń lọ, kí ló ṣẹlẹ̀?
Everywhere good, everywhere good, everywhere good, everywhere good.
Ṣé ẹ̀yin ò gbọ́ Yorùbá ni? Ẹ gbọ́ Yorùbá ni?
Mo gbọ́ Yorùbá, ọmọ Èkìtì lèmi. Ah,
A ti gbọ́ Yorùbá, ẹ ká jọ sọ Yorùbá, àwa Yorùbá láwa ń bí. Àná ìgbọ́ English, ìgbọ́ English, ìgbọ́ English.
Ara àwọn tá à ń sọ lélẹ̀. Ara àwọn tá à ń sọ lélẹ̀. Èmi gan mi ìgbọ́ English mọ́. Èmi gan mi ìgbọ́ English.
Ìgbọ́ English.
Ẹ jọ sẹ́rí, tá a bá ti ń ṣeré, inú eré náà láti máa rí òótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká pọ́n ibi tí Ọlọ́run yàn wá sí, tí adániwáyé tó yàn wá sí, tí Elédùmarè tó yàn wá sí, ẹ jẹ́ ká pọ́n lé.
Ẹ ká pọ́nlé, ẹ ká pọ́nlé.
Nítorí pé kí ni? Nítorí pé kí ni? Ó ti yàn yín síbẹ̀ already, wọn ò lè tún yín yàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè kó kúrò nílùú yìí kẹ́ kó lọ sí abroad, àbí? Ẹ jẹ́ má bínú, ṣé wọ́n lè tún yín bí kọ́ lọ tún yín bí sí abroad?
Láíláí.
Kò possible. Ẹgbẹ́ like 2K.
Kò possible.
Kò possible láíláí.
So nǹkan ní nọ́ọ̀nì náà ní ohun tá a bá ní báyìí, òun náà là ń ṣe kí ni? Òun là ń ná ní.
La máa ná Ní.
Nǹkan tá a bá ní, kí ló dé tí a hold díẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà wò ó sìn, ibi tá a ti máa mọ̀ pé tá a bá mú Yorùbá yìí ní kókó pó máa dáa ni pé ẹ lọ wo àwọn tó ń sọ Yorùbá ní TikTok nísìn ẹ, tí wọ́n ti bẹ́ẹ̀ tí ò gbóyìnbó, tó dẹ̀ yẹ pé wọ́n ń disguise, wọ́n gbóyìnbó bọ̀, wọ́n mọ̀mọ́ ń sọ Yorùbá, wọ́n tún máa sọ̀rọ̀ bí ọmọ, wọ́n tún sọ̀rọ̀ bí ọmọ oko pé wọ́n kọlà sóhùn.
Wọ́n gbọ́ Yorùbá.
Ẹ lọ wo àwọn ló ní followers jù.
Òótọ́ ni.
Òyìnbó follow wọn.
Òyìnbó tún follow wọn, òyìnbó tún Ó tún mimic wọn.
Òyìnbó follow wọn. Òyìnbó follow wọn. Tó bá kọ̀mpútà ti máa sọ òyìnbó, a máa tọ́jú ní general language ló yẹ kó òyìnbó jẹ́. Àwọn òyìnbó táyìn náà ń wò yẹn, àwọn náà ní èdè titi wọn gangan.
Wọ́n ní àwọn Portuguese.
Wọ́n ní èdè titi wọn. Kò sí òyìnbó tẹ máa rí, ó ní èdè, wọ́n ní èdè. Kò sí ìlú tí kò síbi tí òun ti lédè.
Bẹ́ẹ̀ni, àwọn English, àwọn England.
But general language General language ní English, but not ní Nàìjíríà sì yẹn. Tó o bá sì sọ English, orí ẹ̀ ò tí ì pé o.
Ah, ayé àtijọ́ ni àti jẹ́ kó mọ̀ sí.
Ẹ̀yẹn lọ China, àníkẹ́ lọ China, ẹ máa rìn 6 months ní China, ẹ nígbà tó bá bá yín sọ òyìnbó kankan.
Please help us tap for more viewers. Help us tap for more viewers. Help us tap for more viewers. Ẹ ṣé gan. Mo ń gbọ́ yín bàbá mi.
Ẹ lọ sí China, ẹ lọ China, ẹ lè rẹ́ni tó bá bá láàrin 6 months. Tí ó bá yẹ pé ẹ bá níbi tí ọmọ Nàìjíríà wà, tẹ máa wá lọ síbẹ̀, tẹ máa lọ bá sọ Yorùbá, tẹ máa lọ bá sọ Yorùbá ẹ àbí English, ẹ lè rí ọmọ China tó máa sọ fún yín pé "Good afternoon." Chíńchàyìn lẹ máa gbọ́, chíńchàyìn, chíńchàyìn lẹ máa gbọ́.
Chain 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 chain.
Lẹ máa gbọ́. Àbí tó bá rí pé ẹ̀dóhun lóhùn, tó bá rí pé ẹ̀dóhun lóhùn, tó rí pé ọ̀tọ̀ nìkan ìgbà yẹn ló máa ṣe wàá dá. Ó gbọ́ English o, ó gbọ́ o, ó gbọ́ English bọ̀ kò ní bá yín sọ. Ẹ wo, ẹ jẹ́ ká máa ẹ wo, àmọ́ nǹkan tá à ń ṣe.
Àbí.
Ah, mo lọ sí Benue.
Jọjọ Jọjọ
Benue. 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 Ẹ mo lò 7 months ní Benue tí mo lọ fún project project ní Benue. 7 months tí mo lò ní Benue, UAM ẹ Agriculture University wọn, mo lọ síbẹ̀, 7 months mo lò ń bẹ̀. Student wọn, àfẹni tó bá jẹ́ ọmọ Yorùbá ń bẹ̀ nìkan ló ń sọ òyìnbó. Student wọn ní university, gbogbo wọn, èdè wọn náà bá mi sọ.
Òun ló yẹ kí n gbọ́ èdè wọn, òun ló yẹ kí n gbọ́ èdè wọn dè ní.
Ẹ wòran. Ẹ wòran bẹ́ẹ̀ yẹn.
Thanks for joining bro. Thanks.
Mo lọ sílùú onílùú, mo ń gbédè wọn lọ́hùn torí pé kí ni wọn ò bá mi sọ èdè tẹ́mi gbé kó wọn lójú, ẹni tí wọn náà fẹ́ kémi máa gbọ́.
Like like Bẹ́ẹ̀ni.
Wọ́n sì tì mí dá àwọn ọkọ mi ni.
Ee wàásù àgbà idán bọ́ọ̀ sálẹ̀ o.
So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá wa bá wọn èèyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní ká ní kọ́mọ yín má gbọ́ òyìnbó.
Sálẹ̀.
Ó ṣe kókó kó gbọ́ lóòótọ́, ẹ ó ṣe kókó, àmọ́ ẹ máa fi Yorùbá kọ́ ọmọ yín náà.
Ẹ máa fi Yorùbá kọ́ ọmọ yín, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kọ́mọ yín mọ ọwọ́, ẹ jẹ́ kọ́mọ yín ló fi fàǹsì tó yẹ pé ẹ nínú èdè òyìnbó kò sí respect.
Ẹ bo.
Kò sí o, kò sí o, kò sí o.
Ẹ gbọ́ bàbá, ẹ wo bàbá fẹ́ lọ wo bọ̀, ọmọ fẹ́ lọ wo bọ̀ yẹn, ọmọ máa sọ fún bàbá pé, ọmọ máa sọ fún bàbá pé, "Daddy, my daddy, we will beat you today."
Àbí? A máa nà ẹ́ lẹ́nìí.
I swear you are going to cry today. Kò sí respect, kò sí respect inú ẹ.
Ọmọ akra ilé. Ó ní respect. Bàbá náà ní kò wá nà ẹ́ mọ́sẹ̀ máa nà ẹ́.
Ẹ lọ́wọ́ "Daddy, daddy, we will beat you today."
So ẹ jọ, kí ni nǹkan tá a rí ní kidnapping tó ń lọ ní South West yìí? Kí lẹ rò bí apá lè ṣe? Kí lẹ rò bí apá lè ṣe?
Ẹ sà, ṣe rí wọn mọ nǹkan tó lè ṣe, wọn ò fẹ́ ṣe é ni. Copter wọn tí wọ́n copter wọn Copter wọn tí wọ́n gbé jáde tí wọ́n lè fi fíù gbogbo Nàìjíríà tó máa rí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣèbí wọ́n gbé jáde, wọ́n test ẹ̀ wò.
Bí àwọn kan ò lẹ́rù bí apá lè. Bẹ́ẹ̀ni.
Ìgbáyé Buhari láti ní copter yẹn, wọn ò lò ó.
Náà lò ó. Bẹ́ẹ̀ni.
Gbà tí bàbá wọlé ni wọ́n ṣe gbé jáde tí wọ́n test ẹ̀ wò káàkiri káàkiri, tí wọ́n dá padà sínú ibi tó wà. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló dé tí wọn ò lò ó?
What's up na?
Kò síbi tí ẹ fẹ́ hide sí, kò síbi tí ẹ fẹ́ hide sí tí wọn ò ní rí yín.
Ẹ̀yà tuale tuale tuale, àwọn ọmọ ọgbọ́n.
Kò síbi tí ẹ fẹ́ hide sí tí wọn ò ní rí yín láti nìkan tí mò ń sọ yìí. Ó ní map, ó ní everything. Wọ́n lè ju bọ́ǹbù lé at any time.
Spain, please doctor.
Ṣé ẹjọ́ tí àwọn Boko Haram yìí, àwọn tó ń kidnap èèyàn, àwọn terrorists tó ń kidnap èèyàn yìí, ẹ ṣé ẹjọ́ tí wọ́n pọ̀ tó Nàìjíríà ni? Wọn ò pọ̀ tó Nàìjíríà náà. Ó dàbí ká lọ pé nú èèyàn 100% ẹ̀, ká wá ní pé èèyàn 2% ń yọ wá lẹ́nu.
Wọ́n á yọ wá lẹ́nu. Wọ́n dẹ̀ mọ̀ wọn dẹ̀ fọwọ́ kàn wọ́n.
Ẹ tó tó yẹ kó Okay now, ẹ̀yin náà ẹ worú Ọ̀yọ́ State. Mo fẹ́ kẹ́ mú kankan ẹ Àmọ̀tẹ́kùn lọ́yọ̀ State. Kí ẹ tó rìn láti mẹ́ẹ̀lì kan sí kan, ẹ máa bá Àmọ̀tẹ́kùn. Gbogbo èmi ni ẹ ń lọ sọ́nà Ọ̀yọ́, ẹ gbogbo èmi Orísun Báre, ẹ gbogbo ẹ̀ mọ́ra wọn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bá post wọn lọ, post wọn lọ, post wọn lọ, post wọn lọ. Tẹ́rí best governor ní Nàìjíríà oníṣèyí.
Bẹ́ẹ̀ni.
Best governor wọn ní Nàìjíríà ní Ṣèyí Mákindé. Mo máa fi gbogbo ẹnu sọ, mo máa fi gbogbo ẹnu sọ. Best governor wọn ní Nàìjíríà wọn ní Ṣèyí Mákindé.
Kí làwọn point tẹ́yìn rí pé ó ṣe jáde tẹ́ fi sọ̀rọ̀ yẹn? Torí àwọn máa ń fẹ́ mọ fact.
Nǹkan tí mo rí kó fi jáde tayọ pé sẹ́rí gbogbo governor tó bá ti jẹ láyé yìí, kò sí ọ̀rọ̀ governor nìkan, kò bá jẹ́ olórí ilé. Ṣé ń gbọ́ mi sà? Kò bá jẹ́ olórí ilé, tó bá ti fi ẹni yìí gbà pé ẹni yìí olórí ẹbí rèé o, tó wá mú tí ò wá change ìrìn ẹsẹ̀ àwọn tó fi òun síbẹ̀, tó wá tọ ẹsẹ̀ wọn, tó tọ ẹsẹ̀ wọn pé òkè ẹsẹ̀ tí wọ́n ń tọ̀ láti ayébáyé leléyìí, táwọn yẹn ò tọ̀, táwọn kan ò tọ̀ mọ́, jẹ́ kèmí náà padà sórí ẹsẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Irú ẹni bẹ́ẹ̀ ò yẹ kéèyàn máa bọ́ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n tiẹ̀ rí, wọ́n rí yẹn ṣe náà, wọ́n rí yẹn ṣe, bẹ́ẹ̀ni, wọ́n rí yẹn ṣe.
Aṣọ kinní tó ń wọ, aṣọ ẹkùn tó ń wọ̀, ó bá wọn wọ̀, ó ya fọ́tò.
Ó bá wọn wọ̀, bẹ́ẹ̀ ni. Ṣé bóun náà ní first person tó kọ́kọ́ ok tí tó wà ní Ondo.
Òun náà òun náà gbé ó kó ó kó Ó kó bọ́n lé wọn, ó kó bọ́n lé wọn, ó kó bọ́n lé wọn lọ́wọ́. Ẹ jọ̀ọ́ má bínú, ṣé àtìgbà yẹn ibi tẹ́ máa gbọ́ pé kidnapping wà sí yẹn, àbí wọ́n fìyàn ṣògùn owó, àbí ọmọ kan, ọmọ yahoo kan ń gbéyàn sowó kiri, ibi tẹ́ máa gbọ́n ti bóyá Ogun State.
Ló ń hot lọ́wọ́ báyìí. Ọjọ́ wo lẹ ti gbọ́ pé Ọ̀yọ́ State ṣẹlẹ̀?
Ó ṣe díẹ̀, ilẹ̀ ta sí.
Láti bóyá bí last 2 years tó ti ṣe kinní yẹn, Ọ̀yọ́ State, ibi tí mò ń lọ dáadáa dáadáa, ìlú bàbá mi ni o, ibi tí mò ń lọ dáadáa dáadáa ni. So àti ìgbà yẹn, ẹ fún ìgbà kan mo sì ń wo last 4-5 years, Ìbàdàn, tí ẹ bá wà ní ẹ̀gbẹ́ títì, kó tó tó one hour, ẹ gbọ́dọ̀ gbọ́ olè, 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 olè.
Ẹ parọ́ sà.
But now now, ah, ebi Ìbàdàn mo ti sọdún iléyà tá a ti kọjá yìí, mi ò gbọ́ nǹkan kan.
Ẹ parọ́. Ẹ wòran bẹ́ẹ̀ lọ peacefully.
Because kan tó pariwo olè, àwọn tá à ń sọ yìí, Hilux tuntun tuntun ló kólé wọn lọ́wọ́. O ò lè sáré, wọn máa mú ẹ. Àwọn ọlọ́pàá wa tán kó mọ́tò lé lọ́wọ́, mọ́tò tó yẹ pé bọ́mbà yìí ti yọ dànù lọ́nà, mọ́tò tó yẹ pé tó bá rèsì ẹ̀, ẹ́ńjìn máa yọ jábọ́. Ó mọ̀ pé èèyàn ò lè pé òun, ó mọ̀ pé ò lè pé òun ló ṣe rin ìrìn tó rìn yẹn, ìrìn yẹn dẹ̀ pé ẹ̀. Ìrìn yẹn pé ẹ̀. So nǹkan tí wọ́n ti sọnù lẹ́kọ̀ọ́ ẹ ṣẹ́yìn rò pé ká ní pé kò bá yẹ pé bóyá pé Sanwó-Olú, tó bá yẹ pé wọ́n yẹ ìbò tó fẹ́ dì níjọ́ kìíní àná, tó bá yẹ pé wọ́n sún síwájú ni, ẹ ṣé ẹ rò pé wọn ò ní nà ni?
Wọ́n máa nà ó.
Àbí ẹ̀yin rò pé àbí àbí ẹ̀yin rò pé, àbí ẹ mọ̀ pé ìbò governor, ká ní pé ìbò governor náà kọ́kọ́ dì, ṣé ẹ̀yin rò pé Tinubu á wọlé ni?
Beat down ni. Beat down. Ó ti o, mo ló fẹ́ gbà.
Tó kí la wá ń sọ? Amójú ọ̀nà, amójú ọ̀nà, ó kàn wù wá ká máa rínú igbó ni.
Àbí o.
Amójú ọ̀nà.
Àbí o. Ẹ jẹ́ bá wa share broadcast wa, ẹ bá wa share broadcast wa yìí o. Ẹ pa àti mẹ́nu ẹ̀ púpọ̀ bẹ́ẹ̀.
So ó amọ̀ ọ̀nà, a kàn ń gba inú igbó.
Bẹ́ẹ̀ ni.
So kọlọ́run ọba kí Elédùmarè kó ṣàánú wa.
How do you live? Bẹ́ẹ̀ ni. Lágbára Ọlọ́run.
Kí gbogbo àwọn alálẹ̀ náà, káwọn náà dìde, kí wọ́n ràn wá lọ́wọ́.
Ah, lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Kí wọ́n ràn wá lọ́wọ́.
Lágbára Ọlọ́run.
Torí abiyamọ kò gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta tí wéré.
Ó má ta tí wèrè.
Kí wọ́n Kí wọ́n jọ, káwọn náà kó má sun àsùnpara.
Bẹ́ẹ̀ ni o. Kọ́ má kọ́ má kọ́ má wà báyìí o.
A mọ̀ pé a mọ̀ pé a ti A mọ̀ pé a ti ṣẹ̀, a ti jẹ̀wọ́ oríṣiríṣi, a ti jẹ ìwọ oríṣiríṣi, àmọ́ kó má wò yẹn mọ́ wa lára, kó ṣàánú wa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, brother wa, brother Brother Mr.
Kí wọ́n ṣàánú.
Ṣẹ́gun, wọ́n béèrè wípé tó bá ń ṣe pé àwọn ẹni yìí, wọ́n ní àwọn wo ni kidnapper? Yes, wọ́n béèrè pé who are the kidnappers? Wọ́n wá ní, can kidnappers has confidence without any strong backup? So ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ yín nìyẹn sir, Mr. Ara.
Ṣe rí, tabaníkà wò, a máa gba ibìkan náà wò. Evans, ṣe bẹ́ẹ̀ gbọ́ nípa Evans?
Ẹ bẹ́ẹ̀ ni, Evans, bẹ́ẹ̀ ni.
Bí Evans ṣe wà yẹn, ó ń gbé nínú Èkó, but kò sí anybody tó mọ̀ pé ó ń gbé nínú Èkó. Tó yẹ yín.
But mo rò bí wọ́n ti mú gbà, wọ́n ti mú náà.
Wọ́n mú àsìn pé wọ́n mú, wọ́n padà mú, ó yẹ yín, but ó ti ń ṣiṣẹ́ yẹn bọ̀, ó ti ń ṣiṣẹ́ yẹn bọ̀ tipẹ́ tí wọn ò mú. Kò sí èèyàn tó máa wà láyé yìí tí ò ní ní bàbá sàlẹ̀ gbogbo iṣẹ́ tó bá ń ṣe láyé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí ẹ̀yin ṣe wà yín sìn, tá bá bá lọ, tá bá bá bọ̀, wọ́n á ní pọ̀ ọmọ ẹ̀yìn ta, wọ́n máa ní ọmọ ẹ̀yìn ta lẹ̀yìn jẹ́, kí lẹ máa sọ?
Ah, ọmọ òòṣà ni o, ọmọ Ìgbòho.
Ẹ̀hẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kidnappers ṣe wà nìyẹn. Ẹ máa rí DPO, ẹ máa rí DPO tó ń fún kidnappers lọ́wọ́.
Ó tẹ̀ ní.
Kò sí nǹkan kan tó ń jẹ́ kidnappers, kò sí nǹkan tó ń jẹ́ kidnappers. Láyé àtijọ́, ẹ a lè gbọ́ gbogbo nǹkan yìí. Àwa la nǹkan yẹn ṣẹ̀ṣẹ̀ ń dé bá wa lójú ayé wa, àwa la ṣẹ̀ ń fún lórúkọ.
Bẹ́ẹ̀ ni.
Kò sí àwọn nǹkan yìí láti ilẹ̀ wá. Ifá àwọn èèyàn ní àṣàgbọ́ nínú agbọ́ nínú ìtàn pé àwọn baba alákó baba wa, wọ́n ń kó ahéré sínú oko, wọ́n ń sun bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Oṣù Oṣù kan wọn ò ní lọlé. Ẹ jọ, ẹni bá dánrú ẹ̀ wò ń sìn, kí ló máa ṣẹlẹ̀ sí?
Ah, ẹ bọ́ra ni o, ẹ bọ́ra bọ́ láṣọ ni o.
Ẹ̀hẹ́, so kò sí nǹkan tó ń jẹ́ kidnappers. Kidnapper, nǹkan tẹ́nìyẹn béèrè, ọ̀rọ̀ gidi ni, but bó ṣe wà yẹn, Ok, tẹ́ bá lẹ pọ̀ ọlọ́pàá ń sìn pé àwọn people yẹn ibi tó, ok, àwọn kidnapper tẹ́ ń sọ yìí sìn, wọ́n máa tún wá pè. Ẹjọ́, ta lẹni tí wọ́n pè tí wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀? Afẹ́mẹ́ni yẹn.
Ọ̀rọ̀ ńlá.
Ta ni gọ́fìmẹ̀ntì tó lọ gbé owó bá wọn?
A lọ gbé lọ bá wọn.
Ṣé ẹ̀yin tẹ́ lọ gbé lọ bá wọn, ṣé afẹ́fẹ́ lẹ fi gbówó yẹn fún wọn ni àbí ẹ̀ rí wọn sójú?
Abẹ́ rí wọn sójú. Abẹ́ tún lọgun ẹ̀kọ́ àwọn èèyàn tó máa tó máa tún mú.
Ẹ̀yin Ṣé ẹ ní ọmọ, ṣé gbogbo ọmọ ogun tẹ́ ń fi owó wa, tí ẹ̀ ń fi owó ìlú wa tẹ́ fi ń san owó oṣù fún, ṣé wọn ẹ̀ kó wọn ò tó yín lò kẹ́ ẹ kó wọn sọ̀rọ̀ àná? Tá bá fẹ́ fi ọmọ ogun sọ̀rọ̀ àná gbogbo Nàìjíríà lé nì ẹ pé kán sọ̀rọ̀ àná gbogbo Nàìjíríà kó má sí àyè kankan, ó wà. But wọn ò ní ṣe é. But tọ́lọ́run bá tí àwọn alálẹ̀ bá lè ràn wá lọ́wọ́, tí àwa fúnra ara wa tí wọ́n bá tá bá lè bá wa pín gẹ́gẹ́ bá ṣe fẹ́ sẹ́rí pé Haúsá kan ló ń gbin tòmátò, Haúsá kan ló ń gbin ẹ̀fọ́. Ẹ wò, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Kinní kan báyìí ẹ òun ni àgbàdo ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Àbí kinní kan ni adìẹ ń jẹ kí àgbàdo tó dé. Tí wọ́n bá ṣí wa kúrò ní ara wa, tá bá ṣíra wa kúrò ní ara wa, ọ̀rọ̀ yìí máa ní ojútùú. Ok, ìgbà tí ẹ máa travel sí, Fúlàní á dá yín dúró lọ́nà, á sọ yín ní sọ̀ǹdà lẹ́yìn ọrùn, á gba gbowó àpò yín. Ẹni tí ò gbóyìnbó kò gbóyìnbó, kò gbọ́ kan pàǹdàrà pàǹdàrà, á lùyàn lùkulù.
Ìlúkulù.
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 So kò dẹ̀ sí tabaníkà wo àwọn kidnapper tó ń sọ pé wọ́n ń kidnap ẹ̀ káàkiri, tẹ́ bá lọ wò dáadáa, máa fi gbogbo ọwọ́, máa fi ọwọ́ sọ̀yà pé ẹ lè rọ́mọ Yorùbá nu wọn. Àbí táwọn fẹ́ parọ́ tán ara nìkan ló kù, ẹ lè rí ọmọ Yorùbá ẹyọ kan nínú wọn.
Ẹ parọ́.
Wọ́n ní Sẹ̀tìgbà tí wọ́n fẹ́ dìbò, Sẹ̀tìmà ó ṣe mítì pẹ̀lú àwọn Boko Haram. Ẹ jọ̀ọ́, ṣé ó possible?
Ah, bẹ́ẹ̀ ni. Ẹ parọ́, ẹ parọ́, bẹ́ẹ̀ ni. Lóòótọ́ ni, lóòótọ́ ni, lóòótọ́ ni sà.
Ṣé ẹ má bínú. Èsì ẹni ẹ̀ngọ́ ni mo dẹ̀ fẹ́ fún wọn yìí o, ẹni tó béèrè ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, èsì wọn fẹ́ fún wọn yìí o. Mi ì nídàá àti gbogbo ẹnu sọ̀rọ̀ kán tó mọ èsì wọn láàrin yìí, kán tó mọ reply wọn ní nǹkan tí mo fẹ́ sọ yìí. Ìgbà tí wàhálà wà o, ìgbà tí ẹni tó fẹ́ jẹ vice president fún yín, ìgbà tó lọ ń pàdé, tó lọ ń ṣe mítì pẹ̀lú àwọn tó ń pa wá, ẹ jọ, ibo náà ibù yìí, ibo náà ń gbé, ibo ló ti lọ bá wọn?
Ó ga ọ. Ah ah. In fact, ó tún ṣí ó tún ṣí aṣọ lórí yẹn báyìí.
Ẹ jọ, ṣèbó rí wọn
Ẹ bá rí ó yẹn tún dirun.
ṣèbó rí wọn sójú? Bàbá mi, ṣèbó rí wọn sójú?
Ah, ó tún ṣaṣọ ló ó tún ṣaṣọ kúrò lójú ẹ̀.
Kí ló dé tí wọn ò pack wọn lẹ́ẹ̀kan náà kan máa kó wọn lọ sínú guardroom? Ibi tí èsì ọ̀rọ̀ wọn nìyẹn omi, ẹ má yẹ kí n fi gbogbo ẹnu sọ, èsì ọ̀rọ̀ wọn nìyẹn.
Ìbéèrè ńlá. So ẹ ti ń gbọ́ báyìí sí yìí o, òótọ́ ni o, òótọ́ ni o, èsì yẹn nìyẹn o.
Èsì ọ̀rọ̀ wọn nìyẹn.
Àwọn set àwọn green grass under green snake.
Kìíní yẹn dẹ̀ lẹ́rí, kìíní yẹn dẹ̀ eléyìí ẹ
Jennifer is evil people, bẹ́ẹ̀ ni.
tí tí a ta bá fi ọ̀pá tá bá fi nu ẹrọ̀fọ̀ ni. Ó lè kò sẹ́ni tí ò lè tabà. Àwọn tó jẹ́ babaláko, bàbá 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 fáwa náà, àwọn náà ti ṣìṣe kọjá sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n á gba, wọ́n á máa àbókí Fúlàní tó ń bọ̀, tó ń rìn bọ̀ láti Niger, láti Cameroon, á dẹ̀ fún wọn ní màálù ẹyọ kan, á dẹ̀ gbódìdí ilẹ̀.
Màálù ẹyọ kan á gbódìdí ilẹ̀.
Wọ́n á fún lódìdí. Wọ́n á fún lódìdí, wọ́n fún wọn tún fún níyàwó.
Ah, ẹ parọ́, ẹ parọ́.
Nínú àwọn ọmọ wọn tún fún wọn ní wọ́n tún ó di lọ́jọ́ kan tí Fúlàní ti fẹ́ pa mí ìgbà tí mo ti wà nílọrin, tí mo gbé nílọrin, ó di lọ́jọ́ kan tí Fúlàní ti fẹ́ pa mí rí.
Àmọ́ Ọlọ́run kan ló lẹ̀mí ẹ̀yìn o.
Ọpẹ́lọpẹ́ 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 ajá àtàmì ẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bóyá tànà ọ̀rọ̀ tànà 9 10 tá a ṣe ń fa wàhálà pẹ̀lú àwọn Fúlàní lọrin dáadáa ńgbà yẹn ni.
Ah,
Ọpẹ́lọpẹ́ ajá, àwọn ajá mi, ọpẹ́lọpẹ́ àwọn ajá.
Nàìjíríà location 419.
Ó ti dé ẹ̀yìn mi tán rẹ́dì.
Ah,
Ọpẹ́lọpẹ́ àwọn ajá. Ẹjọ́ tí wọn ò bá fún nílẹ̀, ìyẹn tó ń bọ̀ láti Cameroon, ẹ má bínú, ṣé tó bá dé, example, èèyàn ń bọ̀ láti Cameroon sí yẹn, ó wá dé, ó dé Ondo, Kárọ̀ káyọ̀ sún mi pé Oǹdó nìlú tó máa kọ́kọ́ kàn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó wá dé Oǹdó, ó ní ẹjọ́ dùwálà dùwálà, ẹ fún mi nílẹ̀ ẹjọ́. Àwọn ará Oǹdó wá sọ pé kò sílẹ̀ o. Ó wá tún move síwájú, ó wá tún move síwájú, ó kúrò lóńdó ẹ, ó wá dé irú Benin, ó wá ní àdùwálà, ẹ fún mi nílẹ̀ o. Àwọn rẹ pé kò sílẹ̀ o. Ó tún kúrò ní Benin, ó wá wá sí Ẹdó. Ó yẹ yín káwọn sọ pé ẹjọ́, ẹ fún mi nílẹ̀ o, kán tó ní kò sílẹ̀, kó wá máa bọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kó wá fi tọ́nu gbogbo ilẹ̀ Yorùbá tán, kó má rí ibi tán ti fún un nílẹ̀. Ṣé a máa níṣòro ta ní?
A lè ní o, a lè ní.
Ẹnu wa ò kò.
Òótọ́ ni o.
Torí nǹkan tá a fẹ́ jẹ.
Òótọ́ ni ká máa sọ ní ká máa sọ bí.
Torí nǹkan tá a fẹ́ jẹ. Àwọn tó bí wa ti ṣe mistake.
Ah.
Ojú mi kòrókòró ni àwọn Fúlàní fi tán fi AK-47 tán fi ń pa àwọn èèyàn ní Benue ọjọ́ kìíní àná. Fúlàní, mo wà nílùú yẹn ní táìmù tí mo sọ yìí ní Benue, bẹ́ẹ̀ ẹ kẹ́ mọ̀ Benue State, Makurdi.
Mo mọ Benue, mo mọ Benue, mo mọ Benue, bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ rí pé àwọn family kọ̀ọ̀kan pé koríko náà ń gbé nílùú yẹn náà, Fíléjì wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ rí pé ogun family ti wọnú ilé ibì kan bí tó ti máa ń jẹun, ibẹ̀ yẹn tóbi, ilé koríko ni. Fúlàní dẹ̀ mú kọ́kọ́rọ́ tuntun, ó dẹ̀ pa ilẹ̀kùn wọn dé, ó dẹ̀ ti pa, wọ́n dẹ̀ sáná sórí koríko yẹn lókè.
Àwọn ìka èèyàn, ẹ parọ́.
Wọ́n dẹ̀ ti ilé yẹn pa, wọ́n dẹ̀ sá iná sórí koríko lókè.
Ẹ parọ́ sà.
Wọ́n dẹ̀ sun èèyàn mọ́, wọ́n dẹ̀ sun wọ́n mọ́lé.
Imagine.
Mo rí obìnrin tó ń fìbọn fọ́ lẹ́sẹ̀. Ìgbà tán tó tí àwọn àmì wọn máa wá lọ, nǹkan tó ń yà mí lẹ́nu jù ni pé, ah, ẹni tó béèrè answer lẹ́ẹ̀kan, answer yẹn, answer àwọn náà mo tún mú bọ̀ yìí o. Àmì tó wá lọ síbẹ̀ yẹn, àwọn àmì lọ síbẹ̀, àwọn àmì lọ síbẹ̀ kán lọ pé kán lọ bá àwọn Fúlàní yẹn fà á. Gbà tán máa débẹ̀, a rí pé wọn ò yìnbọn. Kí ló fà á tí wọn ò yìnbọn? Wọ́n ní pé wọn ò tí ì gba ọ́dà.
Wọ́n yẹ fẹ́ gba ọ́dà lójú ogun. Ó ga o.
Wọ́n ní wọn ò tí ì gba ọ́dà pé wọn ò gbọ́dọ̀ yìnbọn. So answer wọn nìyẹn pé ẹni tí pé bóyá pé báwo ni, kí ló ń jẹ́ kidnapper? Kò sí kidnapper, àwọn ìjọba wa ní kidnapper.
Àwọn ìjọba Fúlàní, àwọn ní Kidnapper.
Kidnapper níṣẹ́ wọn. Nǹkan tí wọ́n ń ṣe jẹun nìyẹn, nǹkan tí wọ́n ń ṣe jẹun nìyẹn. So Shettima àbí kí lẹ́ ń pè ìyẹn, wọ́n tẹ̀lé ọ̀gá wọn nìyẹn náà.
Irú tó tẹ̀ tó kàn tẹ̀ yà mí lẹ́nu, wọ́n béèrè lọ Wọ́n béèrè lọ́wọ́ Tinubu pé ibo lòun máa dìmú, Tinubu ní pé economics.
Ọ̀gá wọn ni ọ̀gá.
Wọ́n béèrè lọ́wọ́ Shettima, Shettima ní security. Mo ní sọ máa ń fi ológbò, wọ́n máa ń fẹja ṣólógbò ni. Ẹ̀ẹ́dẹ́gbò ló sponsor àwọn Boko Haram tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹgbẹ́ àwọn ṣe lórí security.
Ẹsẹ̀ ló olè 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 ló mẹ́sẹ̀ olè, olè ló mẹ́sẹ̀ olè tọ̀.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ah, in fact, Mr. Ààrẹ, brave man gidigidi ni wọ́n o.
Ó ti wò pé òun á bá wọn, ó ti wò pé tóun bá bá wọn sọ̀rọ̀, ó ti wò pé tóun bá bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
So ó ti wò pé tóun bá, ó mọ̀ pé tóun bá wà lórí kinní tá à ń wí yìí, ó mọ̀ pé ìjọba òun ò lè bàjẹ́. Ká wá dúpẹ́ lọ́wọ́ Tinubu náà pé òun náà ní ọpọlọ. Tinubu náà ó wò ó mú ni, òun náà lu ọpọlọ ẹ̀ tán. Tinubu bàbá gan wò pé last chance òun lélẹ̀. Ó mọ̀ pé àwọn ti fuck up. Last chance wọn lélẹ̀ ló ṣe wò pé òun gbúdọ̀ ṣe dáadáa, kò sí nǹkan kan, torí ó mọ̀ pé òun fi àwọn ọmọ sílẹ̀.
In fact.
Torí ọmọ àbá sì máa jẹ governor Lagos State.
Àbí o.
So ọmọ ẹ̀ sì máa di president nílùú yìí. So ọ̀la ni bàbá yẹn náà ń sáré tí bàbá àwọn bàbá yẹn kò sí wọn, ọpọlọ ẹja ló wà, ọpọlọ ẹja ló wà lórí àwọn bàbá yẹn, ọpọlọ ẹja, ọpọlọ ẹja.
Àbí o. Adé lórúkọ tó dáa. Ọpọlọ ayan.
Àwọn ọmọ wọn ló ń tọ́ wọn sọ́nà.
Àwọn ọlọ́pọlọ ayan.
Àwọn ọmọ wọn ló ṣe ń tọ́ wọn sọ́nà pé ẹ jọ̀ọ́, ẹ má bà career tiwa jẹ́, ẹ má bọ̀ ọ̀la wa jẹ́ o.
Ẹ jọ wọ́n ti fẹ́ ó gan.
So Kò sí nǹkan tó ń jẹ́ Boko Haram ní Nàìjíríà o. Ìjọba wa ní Boko Haram o, torí pé Torí irinṣẹ́ tí wọ́n fẹ́ tà.
Àwọn ìjọba àwọn.
Àbí àwọn kí lórúkọ ẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn, àbí wọ́n lọ sínú igbó fún bóyá láwọn kan tó bá àbí kankan.
Thanks for the crown. Thanks for the crown.
Wọ́n ní àwọn kan tó fẹ́ lọ bá gbà tó ọ̀gá dey do something, who be that?
Ẹ ṣé gan Mr. Ṣèjẹ.
Enter now. Hello. So wọ́n wọnú gbó, wọ́n fẹ́ lọ ṣe nǹkan ẹ̀ á ṣé nǹkan tó fẹ́ lọ sí bẹ̀rẹ̀, kí ló tí àmì ò ṣe?
Ẹ wòran. Ó ga o.
Wọ́n gbọ́ pé nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀ níbi báyìí ẹ́, wọ́n wá wò pé káwọn lọ síbẹ̀, káwọn lọ rescue àwọn tó wà níbẹ̀. Pàtó máa débẹ̀, wọ́n bá àwọn army ń dá wọn kúnlẹ̀, ó ń nà wọ́n.
Ah, ẹ wo bishop tó gbé gbà yẹn, tó gba 100 million lọ́wọ́ ẹ̀. Ṣe bishop yẹn ní kò ń rí army, ó ní army róhun tó ń mú òun lọ báyìí, ó dẹ̀ kọ̀yìn sóhun, kò dẹ̀ ṣe anything. Wọ́n dẹ̀ gba 100 million lọ́wọ́ bishop yẹn. So àwọn arábí náà ni o. Àwọn arábí ni o.
So ọ̀rọ̀ Nàìjíríà tó wá di pé kéèyàn rí ọlọ́pàá tí olè bá ń léèyàn, tó bá rí ọlọ́pàá, má dúró o.
Má dúró. Ó jẹ kọ́ sínú gan tètè abẹ́sẹ̀ sọ̀rọ̀.
Ìkan náà ìkan náà jọ ni wọ́n. Ìkan jọ ni wọ́n. Ọmọ ìyá kan ni wọ́n.
Nínú wa lọ ń dòkòrò ọlọ́pàá pé máa rescue ẹ̀, ọlọ́pàá ó bá tiẹ̀ lọ ni o.
Ọmọ ìyá kan ni wọ́n. Ọmọ ìyá kan ni wọ́n. Ọmọ ìyá kan ni wọ́n.
Ah, ó ga o, ó ga o. Ah.
So nǹkan tí ọ̀rọ̀ wa, ok, ọmọ mi ọkùnrin báyìí sì ẹ máa ń sọ fún wọn ni pé mo ní kọ́ ọmọ yẹn má gbóyìnbó ẹ. Tàbá ní kó di lọ́ọ̀yà, mo ní kò sí wàhálà, ó lè di lọ́ọ̀yà. Tàbá ní kó di kinní kan ẹ, ó lè di, mí ní kó má di. Bọ̀ tèmi ni pé kí n béèrè ábídí lọ́wọ́ ẹ̀, kó má lè kà á.
Kó bá lè kà. Tó bá yé tó bá yé.
Kí wọ́n á sọ Kí wọ́n á béèrè pé 45,000 tí mò ń san per term, tí mò ń san ní term, kí wọ́n á béèrè pé bẹ́ẹ̀ ṣe ná.
So kò sí ábídí ń bí àbí.
Ẹ Ọmọ mélòó ló ọmọ nínú ọmọ tá à ń bí Nàìjíríà, tá à ń bí nílẹ̀ Yorùbá ń sìn, nínú 100% wọn, 2% ló lè ka ábídí.
Ẹ parọ́ àbá mi, ẹ parọ́.
98% ò lè, 98% ò lè ka ábídí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ábídí
Àgbàlagbà àgbàlagbà Yorùbá mi gan kó lè má mọ̀.
gangan.
Ẹ parọ́ àbá mi sà.
Àgbàlagbà tó bá ti di gbígbì, ìgbà yẹn ló máa yẹ o, ìgbà yẹn ló máa forí sọgi.
Ẹ parọ́ o. Ah, Ọlọ́run. In fact, nǹkan tá a máa repair Yorùbá pọ̀ o. Nǹkan tá a máa repair, ó dà ẹnìkan sọ ó níyà pé tọ́lọ́run bá tiẹ̀ kọ́kọ́ lọ fún wọn ní Yorùbá, tó kọ́kọ́ fún wa Yorùbá Nation náà, pé nǹkan tó yẹ kọ́kọ́ lọ ṣe ni kọ́kọ́ lọ kọ́ psychiatric hospital. Pé tó bá ti kọ́ psychiatric hospital yẹn, torí Nàìjíríà ti dọ́pọ́ lọ́wọ́ èèyàn rú.
Ẹ sà. Ẹ jọ Ṣé ǹjẹ́ ẹ má bínú, ẹ má bínú bàbá mi, ẹ má bínú, ẹ má bínú. Gbà tí ẹ̀yin láti pẹ́ láyé jà wá lọ. Ẹjọ́, ṣé ẹ ti gbọ́ nínú, ẹ ti kà nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá rí pé wọ́n lé ọba ẹ kúrò lórí ìtẹ́, tó wá sá jáde kúrò, bí àwọn aráàlú lé, ó wá sá jáde kúrò lórí ìtẹ́, ó wá tún padà sórí ìtẹ́ yẹn mọ́?
Ah, kò possible o, kò possible o. Wọ́n lé, ó sá kúrò.
Ọba Ọba Èkó ṣe, ọba Èkó ṣe o.
Ó tọ́ mà ṣọba làwọn yẹn ni ọlọ́pàá lọ́ba yẹn, ọ̀pọ̀ ọlọ́pàá lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kó tó di pé Tinubu, ìbí Tinubu náà, bàbá Tinubu náà ló gbé síbẹ̀.
Ọba Èkó, ọba Èkó.
Ọlọ́pàá Èkó.
Ọba Èkó ṣe.
Akíolú.
Àwọn ọmọ yẹn wọ́n wọ sùn, àwọn ọmọ yẹn wọ sùn bàbá, wọ́n wọ sùn bàbá, wọ́n fi ya fọ́tò.
In fact, ọ̀rọ̀ ọba Èkó yẹn dàbí ọ̀rọ̀ ọ̀rọ̀
Ọ̀pá àṣẹ ọ̀pá àṣẹ ọ̀pá.
Ẹ mọ ọ̀rọ̀ kó yẹn, ó dàbí ọ̀rọ̀ Sri Lanka ni. Exactly nǹkan tó ṣe fún president wọn ní Sri Lanka, òun ló ṣẹlẹ̀ pẹ̀lú ọba Èkó yẹn. Wọ́n wọnú yàrá ẹ̀, Wọ́n gbé gbogbo nǹkan ẹ̀ jáde, wọ́n ṣe fàájì, wọ́n ṣe gbogbo ẹ̀. The same thing náà ló ṣẹlẹ̀ ní Sri Lanka. Wọ́n tún gbẹ bàtẹ́ ẹ̀gbọ́n, wọ́n tún mú jáde.
Bàbá mi, bàbá mi.
Irukẹrẹ wọ́n gbé. Ah, Ọlọ́run ṣàánú ẹ. Ah.
Fẹ́rí Yorùbá sì wà ní Nàìjíríà.
Imagine.
Yorùbá sì wà ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Original Yorùbá ó sì wà. Ìlú kan wà Ìlú kan wà ní Kwara State.
Ó sì wà.
Ìlú kan wà ní Kwara State. Wọ́n ń pe ìlú yẹn ní Ẹlẹ́rìnjàre. Sáìdì Ìdọ̀fìàn lẹ́ ti máa yà wọlé sílùú yẹn. Ilé tí mo gbé ń bẹ̀ nígbà yẹn, ìgbà ń pe ilé yẹn ní ilé Ẹlẹ́mọ̀sọ́. Ìlú yẹn ọba ìlú
Mr. Ṣẹ́gun náà, Mr. Ṣẹ́gun mọ̀ bẹ̀, wọ́n ní yes, wọ́n confirm yín.
Ìlú yẹn wọ́n ṣe ọ̀tẹ̀, igi pọ̀ ìlú yẹn gan. Ẹni tó lóun mú ọbẹ̀ yẹn, bóyá kẹ́nìyẹn máa já mi. Tẹ bá ilé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ ẹ̀ rí sàárè rárá nílùú yẹn. Nílé kọ̀ọ̀kan ẹ máa rí sàárè 15, sàárè 13, sàárè 10. Ẹni tó láwọn ọmọ ọbẹ̀ yẹn, bóyá kán máa já mi tí máa parọ́.
Nílé kọ̀ọ̀kan.
Ilé Ẹlẹ́mọ̀sọ́ ni mo gbé nílùú ilé ọdún nígbà yẹn. Mo kéré ná, mo kéré, but mo dẹ̀ wọ̀ báyà bọ́ ọmọ 9 to 10 years nígbà yẹn.
Ewu wọ́n ní pé wọ́n lómi wọn, wọ́n lómi wọn tasty, wọ́n lómi wọn tasty bẹ́ẹ̀ yẹn.
Dáadáa, wọ́n ní àpáta kan nílùú yẹn. Gbogbo àwọn nǹkan ìṣẹ̀báyé wà nílùú yẹn tó dáa. Wọ́n ní àpáta kan nílùú yẹn tó yẹ pé àwọn tó kọ́kọ́ tẹ ìlú yẹn, ojú ẹsẹ̀ wọn wà lórí àpáta yẹn dèní. Tẹ́rí ìlú yẹn, wọ́n dìtẹ̀, wọ́n ní pé igi ti pọ̀ jù, wọ́n pé tígi bá wọ́n ní tígi bá ti pọ̀, tígi bá ti ga jù ìlú lọ, ẹ ẹ ẹ ìlú yẹn ò lè lọ wájú, kìnnìkan kìnnìkan.
Because too much of burial ground.
Igi tẹ́mi mọ̀ pé tó bá ti ga jù ìlú lọ ní bí mo ṣe bá a lé mọ́tẹ́ fi wọ̀n mi, àwọn tí àwọn ọ̀dọ̀ àgbà lèmi gbé, igi ahùn, igi ahùn, ahùn òun ló máa sábà ń wà láàrin ìlú. Wọ́n dẹ̀ ní kò gbọdọ̀ ga jù ìlú lọ.
Kò gbọ́dọ̀ ga jù lọ.
Wọ́n dẹ̀ mú rẹ́girẹ́gi, wọ́n dẹ̀ rí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gé gbogbo igi ìlú ńgbà yẹn. Ah, ojúmọ́ kan wọ́n ń gbéyàn 15 wálé láti àwọn èèyàn wọn tó lẹ́nu láti ta, láti Àbújá, láti Èkó, àwọn tó ní owó láti abroad.
Gbogbo àtọ.
Ojúmọ́ kan, èèyàn 15, òkú 15, òkú 15.
Àwọn akó wọn wálé.
Lójúmọ́ kan. Àfìgbà tí wọ́n ṣẹ̀ wá lọ bọ, àfìgbà tí wọ́n ṣẹ̀ wá lọ bọ àwọn igi yẹn, igi tó wá forí sọ àpáta yẹn náà, wọ́n ṣẹ̀ wá igi ńlá òun náà wá lọ bọ, òun náà lọ bọ. Ifun gan àwọn àfáà náà tó wá ń bọ.
Ah, àwọn afá ló ń bọ̀.
Kẹ́lẹ́ mọ̀ pé ìṣẹ̀ṣe wà.
Ló bá tán o. Ah, Ó ga o.
Kò ń ṣe àwọn aláwo náà ń bọ. Àwọn àfáà náà ń bọ igi yẹn, kò ń ṣe àwọn aláwo.
Ó ga o.
Àwọn àfáà, tẹ bá dé ara igi yẹn, tẹ bá dé ara igi yẹn títí di èní, ẹ máa rí kéwú tán so mọ́ lára, ẹ rí kéwú tán so mọ́ lára.
Mo pé ẹ máa borí, ẹ máa borí.
Ah.
Igi yẹn ọ̀dẹ̀ ṣe igi yẹn ò ṣe gé kúrò bẹ́ẹ̀ nìyẹn.
Ìtorí ẹ̀ náà yọ ọba wọn ní wọ́n ti yọ ọba wọn kúrò lọ́ba ńgbà yẹn. Géèkẹ́.
Bí ó ti bí ó ti gbà bí ó ti dalẹ̀.
Géèkẹ́. Igi yẹn ò gbàbọdé o, igi yẹn ò gbàbọdé o.
No, ìgbà tó ní wọ́n ní wọ́n yọ ọba wọn, wọ́n á ní pé bí ọba yẹn ti gbàbọ̀dé, ọba ni mò ń sọ.
Àwọn náà àwọn náà dá. Ẹ Bóyá kọ́ ó ti gbàbọdé, aráàlú òyìnbó ni.
Oh, sẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ Sàràkí tó kú, Sàràkí kan náà, Sàràkí ló fi jẹ ọba yẹn ńgbà yẹn. Wọn ò tẹ̀lé ṣẹ̀ṣe, wọn ò tẹ̀lé ṣẹ̀ṣe.
Wọn ò tẹ̀lé ìlànà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sàràkí. Ah, ṣẹ́rí nǹkan tí n bá mọ̀ mi kì í sọ o.
Wọ́n ní chose king.
Nǹkan tí mi nǹkan tí mi ò bá mọ̀ mi ò kì í sọ.
Àìbí bẹ́ẹ̀ ni ẹ parọ́. Ẹ kì í sọ.
Tí mo tí mo tí mo lè kéré mọ̀ yìí, tí mo lè kéré mọ̀ yìí, tí mo lè kéré mọ̀ yìí, nǹkan tí ojú mi ti rí.
Ẹ parọ́.
Nǹkan tí ojú mi ti rí.
Thanks, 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 Mr.
So
Ṣẹ́gun, thanks.
Anything nípa nǹkan bíi òrìṣà, mi ò fi ṣeré o. Ah, ìyá tó bí ìyá ìyá mi, ilé ìyá mi, ọmọ ilé ọba Ọ̀fà ni ìyá mi.
Òótọ́ ni.
Wọ́n dẹ̀ ń bọ, wọ́n ń bọ Ọ̀ṣun nídìílé wọn, wọ́n ń bọ Ọ̀ṣun. Bàbá mi
Ẹjọ́ ní Ọ̀fà, Kwara State ní Ọ̀fà wà bí?
Bẹ́ẹ̀ ni ìyá mi ọmọlé ọba Ọ̀fà níyà.
Kí ló mú Kí ló mú àwọn àáfàá yẹn tí wọ́n sọ pé àti Ìlọrin o, àti Kwara o, kò sí nǹkan tó ń pè ní bí abẹ́ ẹlẹ́bọ ń bẹ̀ mọ́, ní pé kéwú nìkan ni kò máa ṣe ń bẹ̀? Ṣé ó possible ṣá?
Ah, kò possible.
Because nínú newspaper, nínú news ó jáde nígbà tí wọ́n jẹ́ kí ìyá olóòṣà yẹn kó ṣe nǹkan tó fẹ́ ṣe. So Emir ẹ tó dẹ̀ jẹ́ emir wọn bẹ̀, ó confirm ẹnu kínní pé àwọn ò fẹ́ abòrìṣà ní orílẹ̀ Ìlọrin.
Kò possible. Ìlú kan wà ní Ìlú kan wà, àwọn ìlú tó wà lẹ́yìn Ìlọrin, àwọn òrìṣà yẹn sì wà.
Ok, àwọn ìlú tó wà lẹ́yìn Ìlọrin.
Irú wọn ń pè ibìkan ní ibùdó ọmọ Àlàó. Ìlú àwọn òrìṣà sì wà. Wọ́n ń pe ìlú kan ní Lálùbá, wọ́n ń pe ìlú kan ní Lálùbá. Àwọn náà máa ń kì, àwọn Lálùbá yẹn náà máa ń kì pé kékeré Lálùbá Ògùn ni, àgbà Lálùbá Ògùn ni.
Ògùn ni.
Ìlú yẹn, ọ̀sán gangan, ọ̀sán gangan náà máa ń gbégún, ọ̀sán gangan gbé orò.
Wọ́n ní ní Ìgbómìnà, ọ̀nà wà ní Ìgbómìnà, Ìgbómìnà.
Wọ́n wà ní Gbónà, wọ́n wà ní Lálùbá yẹn. Kẹ́ni anybody kan gọ́gù Lálùbá yẹn jáde, Lálùbá kan gọ́gù ẹ̀ jáde.
Ògbódórókó Àfọ̀n, ó wà ní Ògbódórókó Àfọ̀n.
Ògbódórókó àbí Ògbóńdókò?
Ògbódórókó ló wà bẹ́ẹ̀.
Àbí Ògbóńdókò? Ẹnìyẹn ò mọ orúkọ ìlú yẹn, Ògbóńdókò.
Ògbóńdókò, bóyá Ògbóńdókò ni.
Ah, hey, ibi tí mo gbé 21 years, 21 years mo fi gbé Ìlọrin, 21 years mo fi gbé Ìlọrin.
Ògbódórókó.
21 years mo fi gbé Ìlọrin.
Before we enter Ládùbà. Wọ́n ní ká tó wọ Ládùbà. Wọ́n ní ká tó wọ Ládùbà ní Ládùbà.
Lálùbá. Ní Ògbóńdókò. Not Ògbóńdórókó, not Ògbóńdórókó, Ògbóńdókò.
Ògbóńdókò.
Ẹ ẹ̀yin ò mọ̀ túmọ̀ ògbó ni.
Ògbóńdókò. Ògbó ògbó àtọ́, ògbó àtọ́, ògbó àtọ́, ògbó àtọ́.
Ṣẹ́rí báwa ṣe wà yìí, kò séwé tí wọn fi wọn ajá láti kékeré.
Àbí owó jẹ́ nìyẹn.
Ìgbà tá a di ìgbà tá a di ọmọ Èkó la di bọ̀tá.
Owó jẹ́ nìyẹn.
Tá a di ọmọ Èkó la di bọ̀tá.
Ọlọ́run ṣàánú. Ah, Ọlọ́run ṣàánú o.
Èmi ò èmi ò sọ èmi ò sọ èdè Mi ò sọ èdè bàbá àwọn bàbá tèmi, mi ò sọnù o.
Wọ́n ṣàfẹ́ lé gbogbo ẹ̀. Wọ́n fẹ́ lé gbogbo ẹ̀ kúrò lára wa. Wọn ò dẹ̀ lè ṣe é, wọ́n ń tanra wọn ni.
Ọpọ́n Ifá ilé wa tó jẹ́ original, ẹnu ẹnìkan gbé ńlẹ̀ ẹ kinní kan kinní kan, mo ti pè é, bàbá ó nìyẹn, bí tẹ bá gbé sí, ẹ gbé jáde o. Bí ẹ bá gbé sí, ẹ gbé jáde.
Ẹ bá gbé jáde o. Àwọn oní nǹkan ní nǹkan fi ṣe o.
Ẹ gbé jáde. Mi ò dẹ̀ fẹ́ fake, original mo fẹ́.
Original ni o. Èyí tó ti wà látàláyé báyé òun ni o.
Original mo fẹ́, mo fẹ́ fake. Ah.
Kọ́ wá lọ gbé ayédèrú.
Ibi nǹkan tó máa ṣe, tó máa rí iṣẹ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ní kíákíá.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn àbá tá à ń wí yìí, tí má gba ìdí ojú, má gba ojú orí wọn lọ ní aago 1 òru, tí má lọ Ìbàdàn ní Orísun Báre ní fíléèjì wa, tí má dójú orí wọn, tí má débẹ̀ lóru, ibi tó ń sin gbogbo wọn àpapọ̀ wọn, ibi tó ń sin wọn sí, tí má lọ síbẹ̀ láàrin àgbà tó jẹ́ pẹ́jẹ́ wọn ni mí, tí má kúnlẹ̀, ah, mo mọ nǹkan ìmísí tí máa ń rí lára mi, mo mọ nǹkan tí máa ń rí lẹ́sẹ̀kẹsẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀. Tí má kì wọ́n bó ṣe yẹ kí n kì wọ́n, tí mo sà wọ́n bó ṣe yẹ kí n sà wọ́n, wọ́n á dáhùn.
Àdáhùn.
Láì lògùn, láì lò nǹkan kan.
Àtẹ̀pẹ́ jẹun ní.
Láì lògùn, láì lò nǹkan kan. Láì lògùn, láì lò nǹkan kan.
Àtẹ̀pẹ́ jẹ ẹ̀jẹ̀ wọn ní.
Láì lògùn, láì lò nǹkan kan.
Torí ilé tó bí tán ti bí mi, ogún wà. Àmọ́ adúpẹ́, adúpẹ́. Ìjọ́ tán bí èmi, ìjọ́ tán bí mi, bọ́n ṣe ń rọbí mi, tí wọ́n ṣe ń rọbí mi, ilé náà bí mi sí. Afọ́jú lẹni tó gbẹ̀bí fún ìyá mi. Afọ́jú ló gbẹ̀bí fún ìyá mi. Afọ́jú.
God.
Bí wọ́n ṣe ń rọbí mi, ẹnìkan náà wà wájú ìyá mi tó jókòó síbẹ̀, tóun náà ń rọbí gẹ́gẹ́ bọ́ ìyá mi ṣe ń rọbí.
At the same time.
Òun náà ń rọbí gẹ́gẹ́ bí ìyá mi ṣe ń rọbí, òun náà ń gbin bọ́n ṣe ń gbin, ọmọ òdẹ jáde.
Ah, ah.
Bàbá yẹn ò dẹ̀ ríran, bàbá yẹn ò dẹ̀ ríran. Fúnra bàbá yẹn ló pe ọmọ kékeré kan pé kó lọ wọ́n pèèyàn báyìí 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 wá. Pàtẹ́yàn yẹn dé, wọ́n ní pé ẹni tó wà níwájú yìí tó ń ṣe ìkà lọ́wọ́ yẹn, lé ẹ lé jáde. Tí wọ́n ṣe lé ìyá yẹn jáde, lèmi wá sáyé. Tí mo jẹ́ ọkùnrin àkọ́kọ́. Lèmi fi wá sáyé tí mo jẹ́ ọkùnrin àkọ́kọ́. So ìyá yẹn, ẹsẹ̀kẹsẹ̀ ó ṣe gbọ́ ẹ kú ewu ọmọ, ó gbọ̀run lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Great.
Ó ṣe gbọ́ ẹ kú ewu ọmọ, ó gbọ̀run lẹ́sẹ̀kẹsẹ̀. Lọ́tẹ̀mí náà máa bí ọmọ ti tèmi náà, tí máa bí ọmọ tèmi náà ọkùnrin ẹ, tí grandpa lé wọn ṣe gbọ́ ẹ kú ewu ọmọ òun náà, wọ́n lọ sọ fún un lé pé ẹ kú ewu ọmọ ògbà tó máa fi bọ́ta tó máa padà wọlé, wọn ò bóun náà láyé mọ́.
Àwọn ọmọ pa àwọn èèyàn ńlá ló wá gbà wọn lálejò.
So ayé yìí kí wàá ní pé torí pé mo yẹ wá yìí, tẹ bá ní ká lọ ṣọ́ọ̀ṣì, máa tẹ̀lé yín o.
Ah, ó ti fi dé mi ń wọ̀. Ó jẹ́ mọ́ṣáláṣí gan ni a máa lọ.
Tẹ bá ní ká lọ mo yẹ wá yìí tí máa ń fàáyà fún yín, tí máa ń fàáyà fún yín, ẹ máa wò pé à tí ọ̀bọ yìí ló ń fàáyà báyìí.
Ọkàn Ọkàn ní gbàgbọ́.
Ah, hey.
Ah, kọ́lọ́ ṣáàdì.
Tí máa ń fàáyà fún yín, mo máa ń gbàdúrà ní gbàdúrà lórúkọ Jésù, èmi náà máa ń pè é. Torí pé kí ni? Mi ò gba Jésù pé Ọlọ́run mi ni, mi ò gbà bẹ́ẹ̀. Mo gbà pé ìránṣẹ́ Ọlọ́run ni, ìránṣẹ́ Ọlọ́run, ẹni tọ́lọ́run dẹ̀ nífẹ̀ẹ́ sí, ẹni tó dẹ̀ nífẹ̀ẹ́ sí ni.
Àbí o. Ìránṣẹ́ ni. Ìránṣẹ́ ni.
Mo lè forúkọ ẹ̀ bẹ Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ gbọ́.
Ah,
Tó dẹ̀ jẹ́ iṣẹ́ rere Ó dẹ̀ jẹ́ iṣẹ́ rere fọ́lọ́run.
wàhálà. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ṣẹ́ rere.
So mo lè forúkọ ẹ̀ bẹ Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ gbọ́, ó dá mi lójú kó máa gbọ́.
Mọ̀ọ́mọ̀ tí yẹn bá bá tí yẹn bá fi orúkọ ẹ̀ Ọlọ́run, ó máa dáhùn.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ lànà bì náà, ìkan kan náà jọ ni wọ́n.
Ẹlòmíì gan ó gbàgbọ́ lórí èèyàn pé á dẹ̀ forúkọ ẹni yẹn sọ̀rọ̀, á dẹ̀ rí bẹ́ẹ̀.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀
Á dẹ̀ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ ẹ̀ ló máa mú ẹ lára dá, ìgbàgbọ́ ẹ̀ ló máa mú ẹ lára dá.
Ẹ parọ́. Gbàgbọ́ ni. Gbàgbọ́ ni. Àìmọye àwọn ṣéwù tó pọ̀ rẹpẹtẹ tẹ́gbẹ́ oníjòwò tó bá jókòó sí.
Ìgbàgbọ́ ẹ̀ ló mú ẹ lára dá. Kí ló dé tí àwọn ṣéwù máa sọ pé ẹ Ọlọ́run àwọlá àáfàá mi àgbà?
Àfa ẹhẹ́n, ẹ wo ọ̀rọ̀ yẹn. So kí wàá ní ìyàtọ̀ Jésù àti Muhammadu àti
Àwọn ṣéwù fẹ́ gbàdúrà, àwọn ṣéwù fẹ́ gbàdúrà fún yín, wọ́n á sọ pé Ọlọ́run àwọlá ìyá tó bí ẹ lọ́mọ, Ọlọ́run àwọlá bàbá tó bí ẹ lọ́mọ.
Ẹ wòran àwọn òṣàkúnlẹ̀ bọ̀ kan nìyẹn.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn òòṣà tá à ń sọ̀rọ̀ nípa èyí náà, tí babaláwo bá máa sàlọ sábọ̀, kí ló máa orí ibo ló máa parí ẹ̀ sí?
Bẹ́ẹ̀ ni.
Elédùmarè àbí?
Ah, Elédùmarè ni.
What is Elédùmarè? What is Elédùmarè?
Àbí o.
Kò ń ṣe kábíyèsí wa yìí náà ni.
Elédùmarè náà ló máa parí ẹ̀ sí.
Kò ń ṣe kábíyèsí wa yìí náà ni.
Elédùmarè ọjọ́ jẹ́ ajẹ́jẹ́. Àbí o, kábíyèsí náà ni Elédùmarè, olúwa mi.
Àríbití àràbàtà.
Àríbítí àràbàtà. Ẹ wò ó, kọ́lọ̀ ń ṣàánú. Kọ́lọ̀ ń ṣàánú.
Ọlọ́run kan yìí náà ni. So kò sí nǹkan kan tó fẹ́ ṣe wá tí a bá mú ẹ ok ká forúkọ pásọ̀ kan láti nínú àwọn pásọ̀ àgbààgbà tẹ́ ń tẹ̀lé kiri Lagos State, tẹ́ ń tẹ̀lé kiri, tán lọ joyè nílùú wọn. Ṣé pásọ̀ máa ń joyè?
Àbí ó yà mí lẹ́nu. Olórí, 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 olórí.
Ṣé bàbá ò ní mu sìnáàpù?
Ẹ tí sùn lọ́wọ́ yìí, ẹ tí gan ìyá mi.
Ṣé bàbá ò ní mu sìnáàpù?
Àbí o. A bá mú sí náà, á fẹ́ kan sẹ́, á dà kan àyà.
Ọmọ
Ah, ọ̀gá o.
Ọmọ ọkọ nìyí o. Sẹ́yìn náà ń bá wípé ọmọ ọkọ nìyí.
In fact.
Sẹ́yìn náà ń bá wípé ọmọ ọkọ nìyí.
Àbí o, ó dàpẹ́ ẹ̀yin ni o, ẹ̀yin ló ń bá mi o. Ẹ̀gbọ́n ní gbogbo bẹ́ẹ̀ ń kí gbogbo bẹ́ẹ̀ yẹn, wọ́n rí pé yes, ó ń débi tẹ́ kó dé.
So ìgbà tí ìyàwó mi ṣe jẹ́ bálabàla, tí mo dẹ̀ mọ̀ pé wọ́n ní pé kò sí nǹkan tó máa ṣe mí kí n filẹ̀, mo dẹ̀ mọ̀ pé family tèmi ti wá bí mo ṣe wà yìí. Tíyàwó wa bá lọ ń ṣe ṣìnà níta, ó sì ń pè wá. Jọ tó bá ti ṣékun ẹ̀jẹ̀ mi, tó bá ti ṣékun ẹ̀jẹ̀ mi, ẹ́ Tó bá yẹ pé omi lásán ló bù fún mi tí máa mú, ẹsẹ̀kẹsẹ̀ ni ikú yẹn.
Ìgbà ló tẹ́.
Ẹsẹ̀kẹsẹ̀ ni.
Ẹsẹ̀kẹsẹ̀.
Tí mo dẹ̀ ti rí pé ó ti gbé gbà ṣìnà báyìí, tí mo dẹ̀ rí pé ó dẹ̀ ti gbé gbà ṣìnà báyìí, ó yá, ilé yín yá, ilé yín yá.
Ó máa kú síyàn lọ́rùn.
Ilé yín yá.
Bẹ́ẹ̀ni.
Ìwọ èmi, òun kọ́ ló máa kú, òun kọ́ ló máa kú, ọrùn tèmi ló wà. Nǹkan tó fa wo dánú ẹbí tèmi nì. Nǹkan tó fi awo dánú ẹbí ti tèmi ni. Ẹsẹ̀kẹsẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ní kú yẹn, ẹsẹ̀kẹsẹ̀.
Kíákíá.
So kó tó di pé ó máa ṣe débi tí ó máa fi kàn pa mí lára, tó máa fi pa mí lára, rọra máa ṣe kí ni, rọra máa lọ. Rọra máa lọ jẹ́jẹ́.
Ọ̀tọ́ ń pè lóró ìdílé nìyẹn.
Kò síjà ń bẹ̀, kò síjà ń bẹ̀. So kí wọ́n á lọ pé Jésù Kristi.
Wọ́n ní tó bá ti mọ̀, wọ́n ní tó bá mọ̀ pé jẹ́ yín ní kọ́.
Ọ̀gá mi kan, ọ̀gá mi kan.
Wọ́n tẹ́ni ọ̀bá mọ̀ pé jẹ́ tíyàwó yín ọ̀bá mọ̀ pé jẹ́ yín ní kọ́.
Ẹni Ẹ tó bá ti lọ ṣe, tó bá ti lọ ṣe, kó tà ti ṣe, tó bá yẹ pẹ́jẹ̀ mi náà lẹ́yìn tó lọ bá ṣe, tó bá ti délé, èmi ni mo níṣòro.
Okay.
Bí kò gbé ìwọ, ó gbé ìwọ, ó gbé ìwọ, tó bá dé yẹn, bó ṣe dé yẹn, ẹ kó jẹ́ ordinary sweet, sweet onígi, kó jẹ́ ordinary sweet onígi ló rà wálé fún mi, tí má fi lè gbà lọ́wọ́ ẹ̀, tí má fi lè mú, nǹkan ti ṣe mí.
Ó ti ṣẹlẹ̀ nìyẹn. Okay, torí pé òun ò mọ̀ yẹn sì yẹn.
Àwọn kan wá advice mi pé, àwọn kan wá advice mi pé wọ́n ní pé kí n lọ bẹ Ọlọ́run, kí n bẹ Jésù pé mo lè fẹ́ obìnrin yẹn padà. Wọ́n ní mo lè fẹ́ padà, pé kí n lọ bẹ Ọlọ́run, kí n Kí n invite ànábì, kí n invite ànábì sínú ayé mi, kí n invite Jésù sínú ayé mi.
Ẹ lọ bí Ọlọ́run.
Jésù tó kọjá láàrin ogunlọ́gbọ̀n èèyàn, tó kọjá láàrin ogunlọ́gbọ̀n èèyàn tí wọn ò dẹ̀ rí bàbá. Ṣé bàbá ò dọ́gbọ́n sí?
Wọ́n ní nǹkan oníṣẹ́ mi lágbára Ọlọ́run.
Àmín o, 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 àmín o. Àṣẹ wàá, àṣẹ wàá, àṣẹ wàá, àṣẹ wàá.
Àbí o.
Àṣẹ wàá.
Ah, Ọlọ́run ṣàánú.
Òjòjò ní sowó kó má lè nájà. Kókó lárọ tá le.
Bẹ́ẹ̀ ni. Kókókó ní o, kókókó ní.
Àṣèyí sàmọ́dún.
Àṣẹ Èdùmàrè.
Òjòjò ní sowó kó má lè nájà o.
Wọ́n ní àkàkà mẹ́ni àfọlá ní àfọlá.
Kókó lárọ tá le o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ọmọ ọlọ́nà là wà, ọmọ ọlọ́nà ni wà, ọ̀nà lè dímọ̀ wà.
Ọlọ́nà ni wà. Ah, ọ̀nà dímọ́jọ́ Dímọ́jọ́ kẹ̀, á wọlé á jáde.
Ọ̀nà lè dímọ̀ wà. Tó bá ti ń kú díẹ̀, a máa kù díẹ̀. Tó bá ń kú díẹ̀, a máa kù díẹ̀.
Akudí á máa kù díẹ̀ ní àfọlá àfọlá ni.
Tó bá ń kù díẹ̀, a máa kù díẹ̀, a máa kù díẹ̀, a máa kù díẹ̀, a máa kù díẹ̀ náà ni. Kù díẹ̀, kù díẹ̀, kù díẹ̀, kù díẹ̀. Ah, ẹnìkan òun rìn ọ̀nà oko, òun rìn pin. Òun rìn ọ̀nà oko pin.
Òótọ́ ni.
Gbàbẹ̀ kan jáde síbì kan, gbàbẹ̀ kan jáde síbì kan, gbàbẹ̀ kan jáde síbì kan ni.
Òótọ́ ni. Láti kan jáde. Ah.
Bẹ́ẹ̀ ni, gbàbẹ̀ kan jáde síbì kan.
Okay, èmi gan ó dà pé kíní ẹ is giving update.
So
Please, I'm off. Next assignment. Okay. Kò sí wàhálà, Mr. Ṣẹ́gun. Ẹ ṣé gan bàbá. In fact, I dey try, I dey try. In fact, Mr. Ara, máa wish ẹ gbọ́ ẹ nígbà tí bá ti wọ̀ live kẹ́ máa join mi o. Ẹ bá ti wà, tẹ bá ti wà, tẹ bá ti wà
Mo ti follow yín already, sir. Mo ti follow yín.
Ah, in fact, ẹ ṣé gan, ẹ ṣé gan. Èmi náà follow yín tí bá ti bọ́ sí kíní sìn. In fact, mo really appreciate.
Mo ti Mo ti follow yín, sir. Ẹ sir.
Ẹ ṣé gan bàbá mi, ẹ ṣé gan bàbá mi.
Ọlọ́run á ṣọ́ wa, sir.
Àmín, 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 àmín.
Ẹ sir. Ẹ sir.
All right. Yeah.
Ẹ sir. Ẹ sir.
Wọ́n kí Mr. Ara, wọ́n ní kudos to you, sir.
All right. Yeah, ẹ sir dáadáa.
Odò àgbéwà kò ní gbọ́dalẹ̀.
Ẹ sir. Ẹ sir. Ọlọ́run á ṣọ́ Ọlọ́run á ṣọ́ gbogbo wa o.
Ẹ Olórí náà olórí náà olórí náà kí.
Elédùmarè Elédùmarè á jẹ́ kí gbogbo iṣẹ́ ọwọ́ wa kó tó wa jẹ o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ayọ̀dẹ̀ la máa gbúrò ara wa lágbára Ọlọ́run.
A ní jẹ́rùn ogun o.
Láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè. Bóyá máa jẹ́ nìyẹn.
Wẹ́rẹ́ lẹ́dìẹ̀ ń tó kó ìmọ̀ bọ̀, wẹ́rẹ́ lẹ́dìẹ̀ ń tó kó ìmọ̀ bọ̀ o.
Bẹ́ẹ̀ni, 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 bóyá máa jẹ́ nìyẹn lágbára Ọlọ́run. So ẹ ṣé gan bàbá mi, ẹ ṣé gan.
Àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yún ẹnu. Gbogbo wa. All right, sir. All right, sir.
That's easy.
Yes, sir.
Okay, sir.
All right.
Yes, sir. Ẹ ṣé gan. Yeah.
Ó dára, sir.
Ó dàbọ̀, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ah, olórí Adéyẹmí, oya Mr. Ṣẹ̀gẹ̀, tuale, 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 tuale. Thanks, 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 thanks so much. Ó dàbọ̀, ẹ ṣé gan, mo dúpẹ́ o.